Alfa oní Quran, ẹja sọ̀rọ̀.
Now, ẹ káalẹ́, mo kí wa nínú yàrá yìí o.
Ẹ kalẹ́.
Now, based on lórí ìbéèrè tí mo bá tí ẹ̀ ń béèrè nípa hijab tí àwọn obìnrin ń wọ̀ sí orí. Ṣe rí gẹ́gẹ́ bí Al-Qur'an tó jẹ́ ìwé tiwa tí àwa Mùsùlùmí gbàgbọ́ nínú ẹ̀. Verse kan nínú Al-Qur'an, Suratul Ahzab, that's verse 59. Olúwa ní, ṣe ẹ permit mi láti ka àyà yẹn síta?
Àyà, ẹ jẹ́ ń gbé sórí big screen fún gbogbo ilé ẹjọ́. Ẹ fún mi ní àyà yẹn. So Suratu Al-Ahzab, àyà waiting.
Ahzab 59, verse 59.
Okay, I'm back.
Mo fẹ́ wo verse tí chapter tí Ahzab yẹn jẹ́. Ahzab
Ahzab is 33, 33, 59.
33, yes, 33 verse 59.
So ẹ̀yin wa, ìjọba bá power tap. Bí àwọn àfáà wa ṣe ń fún wa ní reference yẹn, ẹ jọ̀ọ́, ẹ lè mú pen kẹ́yìn náà máa kọ reference yẹn lẹ̀. So gbogbo àná la rí àfáà tó wálẹ̀ kan yẹn tó ka tá a fún ní Quran chapter 2 verse 62, tó dẹ̀ ka Quran yẹn, tó fi ohùn ká, tá a dẹ̀ ṣe àmì. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ tó jẹ́ pé ìtàn ni wọ́n ti bá yín gbé sí.
Now, Olúwa ní yá ayuha nabiyyu, ìwọ ànábì, kul li azwajik, sọ fún àwọn ìyàwó ẹ̀, wa banatik, àtàwọn ọmọ ẹ̀, wa nisa'il mu'minin, àtàwọn obìnrin tí wọ́n jẹ́ mùmìnì, wípé yudnina alayhinna min jalabibihinna, kí wọ́n jẹ́ kí àwọn jìlbáàbù wọn kan jẹ́ kó bo ara wọn. Zalika adna an yu'rafna, eléyìí máa prevent wọn so that wọn nílè dá wọn mọ̀, because àwọn obìnrin, Islam ó fún obìnrin ní regard pé káwọn èèyàn máa mọ̀ pé lágbájá ni, lágbájá ni, so kó dẹ̀ máa ṣe torí pé gbogbo ara obìnrin ní Islam kà kún pé ìhòòhò ni. Fala yu'zaina, wọn àdẹ̀ nílè ṣe wọ́n ní sùtá. Wa kana Allahu ghafuran rahiman, Ọlọ́run tẹ́ rí yẹn, aláforíjìn tó máa ń kẹ́yàn ni. So àyà yìí ni a máa ń lò tá a fi rí gbá nínú ó wà níbẹ̀ pé kí wọ́n cover ara wọn.
Ṣé community
Okay, now, Alpha, nǹkan tá a máa ṣe ni wípé ẹ jọ̀ọ́, gbogbo lé, MS Baba, ẹ jọ̀ọ́, please, gbogbo lé, I need just like bóyá 10 minutes uninterrupted, ẹ jọ̀ọ́, because à ń gbé question yìí, we are leading up to somewhere, ẹ jọ̀ọ́. And Alpha, ẹ jọ̀ọ́, I need you to answer honestly, or tẹ́ ẹ bá mọ̀ o, kẹ́ sọ pé ẹ mọ̀, you understand? Or at least ẹ bá mọ̀, kẹ́ gbẹ́rì yẹn wá fún mi. Now, ẹ já bẹ̀rẹ̀. Now, nínú àyà yìí, nǹkan tí màá ṣe ni wípé mo fẹ́ kọ́kọ́ copy and paste lárúbáwá yẹn. Mo fẹ́ make sure pé nǹkan tó wà ń bẹ̀ ló wà ń bẹ̀, because mo ní very very important question nípa ẹ̀. A dẹ̀ máa ka tafsir yẹn náà. Now, nínú àyà yìí, ó ní wípé ẹ sọ fún mi o, tí lárúbáwá yẹn ò bá sí ń bẹ̀ o, no problem. Ó ní pé it is more likely that they may be recognized as virtuous and will not be harassed. Wọ́n ní pé wọn ò ní ta sí wọn àbí wọn ò ní wọn ò ní Wọn ò ní harass wọn.
ní harass wọn.
Àwọn wo ló ń sọ nípa àwọn wo ló máa ń harass obìnrin nígbà yẹn?
No, ẹ normal, kò sí iṣẹ́ rí gbogbo ayé ṣe mọ̀ pé
Ẹ má sọ normal, ẹ má sọ normal, ẹ má sọ normal. Ẹ kọ fún mi ní direct answer, because Allah ń sọ wípé so that wọn ò ní harass wọn. So mò ń bi yín, àwọn wo ló ń harass?
Ẹ jẹ́ ká lo àwùjọ tiwa náà láyé lónìí. Ṣé àwọn kan wà tí wọ́n harass àwọn obìnrin àbí kò sí?
Mo ń bí
Bó ṣe wà yìí bẹ́ẹ̀ náà ló ṣe wà nígbà yẹn náà.
Ok, àwọn wo ló ń ṣe é? Ṣáwọn elephant ni, ṣáwọn ajá ni, ṣáwọn giraffe ni, àbáwọn ọkùnrin ni?
Ah, a máa rí àwọn nínú àwọn èèyàn, a máa rí nínú àwọn èèyàn tó ń ṣe.
Ẹ kọ answer, ẹ má jẹ́ kí kinní wà so complicated, please. Ẹ jọ̀ọ́, tonight mo kàn fẹ́ fire, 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 like ẹ má jẹ́ kó wà complicated. Àwọn wo ló ń harass àwọn obìnrin gbà yẹn according to this ayah tó ní pé so that they may not be harassed?
Àwọn èèyàn, a máa rí náà, àwọn èèyàn náà ní.
Àwọn wo? Ṣáwọn obìnrin ṣáwọn ọmọdé
Àwọn èèyàn àwọn tó wà nínú ìlú, a máa rí nínú àwọn tó wà nínú ìlú yẹn tó jẹ́ pé ìwà tiwọn bóyá onípàǹlé ni wọ́n, torí pé wà gbogbo wa ò dọ́gba.
Àwọn wo ló ń harass obìnrin bẹ̀ yẹn?
Àwọn aráàlú náà, nínú àwọn aráàlú náà ni.
Ṣáwọn obìnrin ló ń harass obìnrin àbáwọn ọkùnrin ló ń harass obìnrin?
Nǹkan tó ń sọ ń bí kò dẹ̀ wá hard o. Nǹkan tó ń try láti ṣàlàyé fún wa ń bí ni pé kán má bàa lè ṣe wọ́n ní sùtá. Ó ṣeé ṣe náà. Ok, Nàìjíríà ń sìn ṣáà ní àwọn hooligans wà tó lè tó harass obìnrin títì náà.
Ah, my gosh. Ètò láyé, take over. Or ẹ ṣe, I need to speak to direct people. Mo hate the corner corner people. Mo hate when people cannot answer straight questions. So ètò láyé, ẹ tẹ̀síwájú, bọ̀ mo fẹ́ kẹ́ bá mi explain lórí àyà yìí because èmi ní àyà kan tí mo fẹ́ gbé wá fún wọn later. Ẹ ṣé.
Àfa wa.
Náà.
Ṣàwọn bẹ́ẹ̀.
Mo wà mẹ́sàn.
Alright. Nǹkan tó wà ń bí bíbá yìí oye, so ǹjẹ́ ṣé kí wọ́n má bàa dá wọn mọ̀ sẹ́yìn? Mo fẹ́ kẹ́ wọn dá láyìn ọ̀rọ̀ méjì ń bẹ̀. Zálíkà àdínà an yurafna, eléyìí ló súnmọ́ tí kò ní jẹ́ kán dá wọn mọ̀. Ó yẹ kí instinct yín ti sọ fún yín pé ká má dá wọn mọ̀. Kí ló ń ṣẹlẹ̀? Taná ń tọ́jú pamọ́ táwọn fẹ́ kán dá mọ̀ ẹni nìyẹn.
Òun náà ni mo òun ni mo
Ó yẹ Ṣé mọ̀ pé gbogbo nǹkan ló máa ń ní sábàbù nùzúl? Ṣé mọ̀ pé gbogbo nǹkan ló máa ń ní ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó máa ń fa nǹkan? Ǹjẹ́ ṣé mọ̀ ohun tó fa ọ̀rọ̀ yìí fànẹ́bì?
Ẹ sọ fún mi sir.
Ṣẹ́yìn fúnra yín ti mọ̀, ẹ mọ̀ sábàbù nùzúl ẹ̀?
No, Irọ́, ẹ̀yin ẹ sọ fún mi.
Mummy of all kufar, ẹ lè continue láti fi sábàbù nùzúl yẹn. So níbi tí wọ́n ti ń lọ sọ pé tí àwọn ìyàwó Muhammad bá lọ ń yàgbẹ́, wọ́n máa ń yọ̀dí sẹ́yìn kankan. So àwọn ẹ fi gbogbo nǹkan ẹ̀ hàn.
Exactly. Ibẹ̀ ni mo fẹ́ gbé lọ. Torí ẹ̀ mo ṣe Yorùbá ti pẹ̀lú topic yìí earlier. Now, ẹ já ka Sahih al-Bukhari 6240. Narrated, ta ló máa bá mi tu Mama ṣe wà ń bẹ̀? Because I'm not going to be asking you the same question over and over. Tẹ́ bá fẹ́ down, lẹ́ máa down. Ètò ìlàyé ṣe máa bá mi tu.
Ah, ẹ jẹ́ n try ó yá.
Bóyá
Okay, all right, MS Baba. All right, thank you. Okay, Big Joe's team on team bọ̀ lókè, ẹni sọ̀rọ̀. MS Baba yín, ẹ̀yin ẹ chill. Because topic yìí à ń gbé lọ fà lálẹ́. Ibi tá a máa dé, ẹ máa rí racism tó wà nínú Islam náà by the end of this. So, Big Joe's, welcome, ma.
Kí gbogbo ilé àkó ètò.
Ẹ káalẹ́, mama, how you doing? Good.
Yes ma. Ẹ gbé sókè.
All right. So, Sahih al-Bukhari 6240, narrated by Aisha,
Ìyá aláya àwọn Mùsùlùmí Aisha ló gba ọ̀rọ̀ yìí wá o.
the wife of the Prophet.
Ìyàwó Rọ̀ṣúlùláì.
Umar bin al-Khattab used to say to Allah's messenger, "Let your wives be veiled."
Wọ́n ní bọ̀bọ̀ Umar Ali Kadaba, ó máa ń sọ fún Rọ̀ṣúlùláì pé, ah, jẹ́ káwọn ìyàwó ẹ̀, jẹ́ kí wọ́n máa bo ojú wọn.
But he did not do so.
Rọ̀ṣúlùláì ó fárígá, kò ṣe bẹ́ẹ̀.
The wives of the Prophet used to go out to answer the call of nature at night.
Fún ẹ̀yin tẹ́ bá ń jẹun lọ́wọ́, ẹ má bínú. Wọ́n ní àwọn ìyàwó Rọ̀ṣúlùláì, wọ́n lọ máa ń bó ìgbẹ́ lálaalẹ́, wọn ò ní toilet.
Only at Al-Manasi.
Ní alẹ́, ní ìrọ̀lẹ́, níbi tó ń pè ní Alimanasi.
Once, Sauda, the daughter of Zam, ìyàwó Ànábì,
Wọ́n ní ìkan lára àwọn ìyàwó Rọ̀ṣúlùláì tó ń jẹ́ Zadio, ìyẹn ọmọ Zam.
She went out and she was a tall woman.
Wọ́n ní ó jáde, ó dẹ̀ jẹ́ obìnrin tó sín gbọnlẹ̀.
Umar bin al-Khattab saw her while he was in a gathering and said,
Ọlọ́run ló mọ nǹkan tí ó máa ń wá kiri. Wọ́n ní ó máa wá rí, ó wá rí, ó wá sọ pé,
"I have recognized you, O Sauda."
Mo ti dá ẹ mọ̀, mo rí fùrọ̀ ẹ, ìwọ ọmọ Sáúdà yìí.
He, Umar, said so as he was anxious for some divine orders regarding the veil.
Umar wá sọ wípé, ah, ó ṣáà ń ó ń gbèrò, ó ṣáà ń ó ń wù ú pé, ah, kí àwọn akáyà tí àwọn obìnrin máa fi bojú kó sọ̀kalẹ̀, kó sọ̀kalẹ̀, ó ká lára gan.
So Allah revealed the verse of the veiling.
Allah wá gbọ́ràn sí Umar lẹ́nu, bí Allah ṣe sọ àyà yẹn kalẹ̀ nìyẹn o.
Al-Hijab, a complete body covering excluding the eyes.
Wọ́n ní kí bí àwọn obìnrin ṣe máa bojú, tí wọ́n máa daṣọ dúdú borí, ṣùgbọ́n wọn ò ní máa bojú, bí Allah subhana wahala bí ó ṣe sọ àyà yẹn kalẹ̀ nìyẹn o.
So Alpha, mo tún bí yín, ta ló ń harass ta ni nínú ayata? Ẹ mọ̀ pé mo bí yín so that they will not be harassed. Who is causing the harassment here? I need honesty, please.
Òun náà nìyẹn. Honest answer tí mo lè fún yín, òun náà ni pé àwọn tán wà nínú ìlú yẹn náà.
Hadith ta ṣẹ̀ka nísìn, ta ló ń cause the comment section? Ẹ jọ, bóyá ẹ mọ̀ pé bóyá ká fi kíní ṣe bóyá bíi TV game show. Right now, you are free to call a friend tẹ́ bá mo answer. Do you wish to call a friend? Àbí kí comment section fún yín ní response? Comment section, who is causing the harassment according to this hadith? Ẹ ṣe, very simple question.
Mo ti dé answer tí mo dáhùn lẹ́ẹ̀kan náà ni màá tún dáhùn bí báyìí. Àwọn tán wà nínú ìlú yẹn, inú wọn náà ni wọ́n ti ń ní Quran ń bá wí.
Umar, This is Umar. Umar, alábòsí ni Umar yẹn. Umar harassed so many women. It's not just Sauda. It's not just Sauda.
So Alpha, tẹ́ bá ti ready láti wà honest, bóyá wà á ẹ̀.
Ẹ jọ̀ọ́, Ṣé mọ̀ pé ìbéèrè lẹ béèrè lọ́wọ́ mi, ṣé èmi náà lè béèrè ìbéèrè ẹyọ kan lọ́wọ́ yín?
No, and you have not answered honestly. Ẹ tí answer honestly. Tẹ́ bá ti fẹ́ answer
Ẹ tẹ́mi náà bá béèrè ń sìn, ẹ mọ̀ bóyá ẹ̀yin náà máa answer mi honestly, lèmi náà ṣe fẹ́ béèrè ẹyọ kan.
I answer honestly. I don't, èmi ò ń parọ́. Takiya is not part of my life. It's not part of my faith. It's not part of my religion. I'm not obliged to lie for Shigidi Allah. Ẹ̀yin iṣẹ́ yín nìyẹn, ṣe understand? Alpha, mo máa fún yín one last chance.
So èmi ò lè béèrè ìbéèrè.
According to this hadith that ṣẹ̀ka, ta ló ń harass ta ni?
Àwọn ọkùnrin tán wà nínú ìlú, nínú àwọn tán jẹ́ bí hooligans táwọn náà burú ni.
Kí lorúkọ ọkùnrin yẹn? Kí lorúkọ ọkùnrin yẹn?
Kún ọ lórúkọ ṣe Kùránì tí mo kà fún yín yẹn, verse yẹn kò dárúkọ anybody.
Kí lorúkọ ọkùnrin yẹn according to this hadith that ṣẹ̀ka?
Kò dárúkọ anybody, anonymously ló ń sọ, kò dárúkọ anybody nínú verse tí mo kà fún yín. Mi ṣáà lè tú nǹkan tí ò sí nínú Kùránì.
Umar, ó sọ pé Umar bin Al-Khattab. Ta ló ń jẹ́ Umar? Alpha.
Ẹ̀yin lẹ no, ẹ̀yin lẹ ń ka ilé yìí. Ẹ jẹ́ ká inú Kùránì tí mo Kùránì ni mo gbé yín lọ.
Oh my God, how can you people just lie confidence?
Inú Kùránì ni mo ti gbé
Àfà, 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 ṣe rí nǹkan tán Àfà, nǹkan tí wọ́n mú wá fún yín, òun ni nǹkan ẹ tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé is the cost for revelation.
How can you people lie with confidence like this?
Òun ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí àyà yẹn tó fi sọ̀kalẹ̀. So èèyàn kan ló harass èèyàn kan tí àyà yẹn fi sọ̀kalẹ̀. So wọ́n dẹ̀ kọ́ síbẹ̀ yìí pé nǹkan yìí òun ni ó fà á tí àyà yẹn fi sọ̀kalẹ̀. Ló yẹ kó máa béèrè lọ́wọ́ yín pé ta lẹni tí ó harass èèyàn níbí. Ẹ rí i pé wọ́n harass Sauda ń bì, ẹni yẹn náà dẹ̀ ló ń sọ fún Muhammadu pé ó fẹ́ kí ó ṣàfẹ́ kí àyà yẹn kó sọ̀kalẹ̀. So ìdí
Nínú àyà yìí, sẹ́nu ibi tán ká iná náà ti ń rí i pé ẹnìkan bá ṣe ń tú kíní yẹn lẹ́ẹ̀kan pé ó lọ kó ó lọ sí.
Ẹ yẹ wọ ẹ̀ka náà, yín náà lè kà á fún ara yín. Ìjọba Arabic lẹ́fẹ̀ẹ́ kà, ẹ lè kà á, àbí ṣé kán tún ká ní?
No, àkóní ìdí kan tún ká.
Ẹ bóyá bọ́n ṣe kà á lẹ́ẹ̀kan, bóyá ẹ ò like ẹ, bóyá wọn ò tún dáadáa, wọ́n lè tún kà.
àní
Tẹ́ bá fẹ́ kán tún kà, tẹ́ bá dẹ̀ fẹ́ kà á, wọ́n lè gba Arabic síbẹ̀ kẹ́ẹ̀dẹ̀ kà á. So kò sí bójúbójú bẹ́ẹ̀.
Understand. Ẹ àní ṣe mọ̀ pé mo tọ́ ẹ pé mi ò mú tọ́ ẹ pé mi ò dáhùn answer yẹn pẹ̀lú.
Alpha, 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 MS Baba, Alpha, ṣé ẹ ka Lárúbáwá?
Náà. Bẹ́ẹ̀ ni, inshallah.
Nǹkan tí máa ṣe ni wípé mo máa gbé hadith yẹn ní Lárúbáwá, ẹ̀yin lẹ máa kà á, ẹ dẹ̀ máa tú fún wa. Thank you. Bá ṣe máa settle ẹ̀ nìyẹn because I'm tired of this. You can't play me like a yo-yo. I'm not stupid. Èmi ò ń ṣe Muslim woman o, wọn condition mi from birth o, wọn brainwash mi pẹ̀lú, because wọ́n brainwash mi pẹ̀lú Christianity, but me feel like pé Islam yóò wà deeper. So now mo máa gbé Lárúbáwá yẹn wá, ẹ̀yin lẹ máa kà, ẹ máa wá tú fún gbogbo ilé.
Ẹ bá mi gbé sí, ẹ bá mi sí.
Bọ̀ àáfà, ẹ gbọ́ Yorùbá náà, ìbẹ́ rí pé Umar ló lọ ń wò di Zaida, ó lọ ń yẹ̀ díẹ̀ wò, àmọ́ bóyá ó tọwọ́ bọ̀ ní fùrọ̀gàn, ìdí nìyẹn tí àyè fi sọ̀kalẹ̀.
Ẹ jẹ́ kan gbé wá, ẹ jẹ́ kan gbé hadith yẹn wá kí n àbí ọ̀rọ̀ nǹkan tán ní àwọn fẹ́ gbé wá yẹn, ẹ jẹ́ kan gbé wá.
Ok, ẹ ṣeun. Gbogbo ilé, ẹ bá wa power tap, akíyín kíyín o, ẹ̀yin tẹ́ bá wa, ẹ̀yin àkàndò onímọ̀wọ́ yín o, ẹ share program yìí, ẹ join community one coin, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó lọ fà. Ẹ ṣeun.
Yeah, because I'm tired of the bullshit. You guys cannot keep bullshitting people. Who are very insulting to people's intelligence. Aka nǹkan. Ẹ mọ̀ pé Sauda yẹ ọmọ dúdú ni, Ànábì náà fẹ́ ọmọ dúdú kan, so ìdí yẹn máa tóbi gan, mo understand. All right.
Ọ̀gbìn Saida.
Yeah.
Kí ni ẹ̀ kò jáde tán, mo lè
Ó jáde tán. Ó jáde tán.
Ẹ ṣáà ẹ má worry, màá rí màá.
Ẹ lọ ṣí fúnra yín, Sahih Al-Bukhari 6240.
Ọlọ́run ló mọ nǹkan tí òun máa ń wá kiri.
And Big Joe, ṣé mọ̀ pé Razan ti sọ fún wa pé orúkọ yẹn tó ń jẹ́ Sauda, kí ni meaning ẹ̀? Big Joe, ṣé gbogbo lè rántí meaning Sauda?
Torí àbá ìtẹ̀láyé rántí.
Sauda just means black. Nǹkan tí Razan sọ nìyẹn, ètò láyé bóyá ẹ lè confirm ẹ̀. Sauda ó kàn means black. Wọn ò rórúkọ gidi fún Sauda. Imagine giving somebody a name on their skin colour.
حدثنا صالح بن شهاب قال أخبرني عن عائشة رضي الله عنها زوج النبي صلى الله عليه وسلم أو زوج النبي صلى الله عليه وسلم قالت كان عمر يعني زوج النبي بن الخطاب يقول للرسول صلى الله عليه وسلم احجب نساءك، قالت فلم يفعل. وكان أزواج النبي صلى الله عليه وسلم يخرجن ليلا إلى ليل قبل المصانع. خرجت السودة بنت الزمعة وكانت امرأة طويلة، فرآها عمر بن الخطاب وهو في المجلس فقال عرفتك يا السودة حرصا على
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, so that ẹ ní ṣe two times reading.
Okay.
Ẹ máa kà kẹ́ máa tú. For example, ká ní English là ń sọ, Sauda went to the market, Sauda lọ sọ́jà, Sauda went to buy onion, Sauda lọ ra àlùbọ́sà, ṣé get? Ẹ máa tú fún wa so that I understand the important too. Thank you.
This is okay. This is the translation. Umar bin al-Khattab used to say to Allah's messenger, "Let your wives be veiled," but he did not
No, ẹ kà á Lárúbáwá kẹ́ ẹ tú ní Yorùbá.
Hello, ẹ̀yin náà ṣàgbọ́ English.
Because ẹ sọ pé mi ṣe Alpha, Alpha, no, mi ìfẹ́ yẹn, because ìgbà táwa kà, àwa kà, èmi kà ní English, Big Joe bá wa tú ní Yorùbá. Ẹ sọ pé nǹkan tó ń kà nìyẹn ni mo rí, so máa ní okay, no problem. Since pé English àti Yorùbá tá a tú sí yẹn kò tẹ́ yín lọ́rùn, ẹ̀yin ẹ tú ní original èdè ẹ̀ Lárúbáwá, kẹwàá sọ Yorùbá. Ẹ ṣé, thank you. I think that's only fair.
No.
Baby, follow my command, be like zombie. Go down on me.
Sáfà wa mẹ́ṣà.
Mo wà mí, mo wà mí, mo wà mí.
Ó yá, ó yá.
Ikra, Ikra, Ikra. Ikra. Alpha, if you don't speak the language, let us know, innit? No one's gonna laugh, I promise. Mo máa pa comment section ní ìsìn.
Nǹkan tó wà níbí yìí ò kò sí.
All our comment section. Ẹ má mind wọn.
Ó yá.
Now, Alpha, if you don't speak the language, bro, just let us know, innit?
Ṣé ti ń gbọ́ báyìí? Ó yá, ṣé kí n máa tú?
Oh yeah, two now. Ikra, come on, let's go.
Umar bin al-Khattab máa ń sọ fún òjíṣẹ́ Ọlọ́run, kíkẹ́ àtọ̀là Ọlọ́run kó máa bá a, pé jẹ́ kí àwọn jẹ́ kí àwọn ìyàwó rẹ̀ wọ hijab ní.
No, Alpha, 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 ní sùúrù now. No, MS bàbá mi nígbàlẹ̀ lálẹ́ because èdè English àtúnṣe yẹn, wọ́n sọ pé nǹkan tèmi rí ni mo tú.
Ẹ mo ti ń tú sí Yorùbá.
Ẹ máa kà á, ẹ máa sọ A'udhu billahi minash shaitani rajim.
Kò lázìm, kò lázìm.
Ẹ máa ka lárúbáwá yẹn, kẹ máa tú lárúbáwá yẹn. Nǹkan tí mò ń sọ fún yín nìyẹn.
Ẹ̀ẹ́dẹ̀ yín pé Allah ní Ọlọ́run kọ́ọ̀lá, ó sọ pé ẹ Ibnu Sèyídì, ọmọ Sèyídì, ẹ bẹ́ẹ̀ ṣe nǹkan tá a fẹ́, tá a expect kẹ́ka nìyẹn. Ṣe get? Ẹ má waste time, ẹ ṣe.
Ṣé pé ọmọ Yorùbá ni mí, kò sí bí mi ṣe lè sọ èdè Yorùbá, ṣe bí èdè Yorùbá la jọ ń sọ.
Àti ẹ nísìnyí bá ẹ ka kínní ní Arabic kẹ́ ẹ tú sí Yorùbá, tàbí ká gbé English síbẹ̀, kẹ́ ẹ ka English, kẹ́ ẹ tú sí Yorùbá. Tẹ́ bá nǹkan tá a bá gbé síbẹ̀, ẹ kà náà. Ah.
Ó náà mo fẹ́ ka o, ṣe pé mo ti ń kà á lọ already, mo ti ń ka Yorùbá yẹn lọ already.
Ó yá, ó yá. Ó yẹ continue, but ẹ ó dàbí pé ẹ bẹ́ẹ̀ bá ṣe ń ka Arabic, ẹ máa ka English ẹ Yorùbá
No. No, bí bá ṣe rọ̀ mí lọ́rùn ni màá ṣe kà á náà. Ah, ṣe bí mo tó rọ̀ mí lọ́rùn ni mo ní Yorùbá, mo ní English ẹ̀, mo dẹ̀ ní Arabic, anyone ni mo lè kọ́kọ́ ka Lárúbáwá kí n fi Yorùbá tẹ̀lé. Ìtẹ́ bá ní kí n ṣe nínú méjèèjì bọ̀ pé kí n wá máa kà á, kí n máa tu yẹn, bóyá jẹ́ kí n kà bó bá ṣe rọ̀ mí lọ́rùn, ebi kí n ṣáà ti túmọ̀ nǹkan tó ń kọ síbẹ̀ ni.
Pride. Ẹ drop pride yín. Tẹ́ bá sọ èdè yẹn, it's not an embarrassment. You don't need to feel embarrassed pé ẹ sọ èdè ẹlòmíì. No, even English lẹ́mi sọ, wọ́n colonize wa ni now, ṣe get? Gbogbo wọ́n colonize wa ni, ṣe understand? Mi lè parọ́ yẹn. So if you don't speak the language, you don't need to say you speak it. It's not your language. It's not your father's tongue. You are not obliged to speak the language. You be African man. So tẹ́ bá gbọ́ Lárúbáwá, ẹ já tẹ̀síwájú ní English. Bóyá kí n gbé English yẹn wá kẹ́ka. Mi fi ń ṣe yẹ̀yẹ́, honestly, you're not obliged to speak Lárúbáwá.
Àti Yorùbá àti English àtòyè Lárúbáwá, mẹ́tẹ̀ẹ̀ta mo lè kà.
Ó yẹ ká ilé ìdẹ́nu kẹ́ bá wa tún sí Yorùbá.
Yorùbá yìí náà mo fẹ́ kà fún yín yìí, bọ̀ pé ẹni kí n máa kà á, kí n máa tún Yorùbá yìí ni mo fẹ́ kà fún yín yìí. Umar bono Khattab máa ń sọ
Alpha, ṣẹ́rí bẹ́ẹ̀ ẹni sùúrù, ẹni sùúrù. Ṣẹ́rí bẹ́ẹ̀ mi àti Big Joe ṣe, èmi ń kà á ní English. For example, èmi náà lè ṣe, but because Yorùbá tèmi ò strong, èmi dẹ̀ máa ń admit it. And that's why, to be honest, since mo ti ń wá sórí live MS Baba more often, Yorùbá mi máa ń sharp ni, ó ti ń get better. Yes, mo ṣì need a lot of work, mo understand, but ó ti ń get better. There's no shame in that. Ó yá, tó bá jẹ́ pé èdè mẹ́tẹ̀ẹ̀ta lè gbọ́, ẹ bá wa kà. You should have no difficulty in it.
Oya, let's go.
Ali went to school. Ali lọ sí ilé ìwé. Ali lọ mọ́ mi. Ali ṣe get? Come on, Mr. Alpha, please.
Okay.
Ẹ tètè náà, ẹ long ẹ̀ náà, ẹ jọ̀ọ́.
Naam, Qala akhbarani Urwa bun Zubair. Urwa bun Zubair ó sọ, akhbarani, ó fún mi nírò pé anna Aisha ta, pé Aisha radiyallahu anha, Ọlọ́run kó bá wa kẹ́, zawju nabi sallallahu alaihi wasallam, tó jẹ́ ìyàwó ànábì, qalat, ó ní kana Umar bun al-Khattab yakulu li rasuli sallallahu alaihi wasallam. Umar bun al-Khattab ó máa ń sọ fún ànábì wípé uhjub nisa'aka, bo àwọn ìyàwó rẹ lójú, as in kọ́ bò wọ́n lójú, kán ṣe kán lo hijab. Qalat falam yaf'al, ó ní but kò ṣe. Wàkánà azwaju nabi sallallahu alaihi wasallam, àwọn ìyàwó ànábì wà ní yakhrujna laylan, wọ́n máa ń jáde lálẹ́, ila laylin qibala al-masani', wọ́n máa ń lọ sí àyè kan. Ó dárúkọ àyè yẹn bì tí wọ́n ń pè ní bóyá àwọn ibi tán ti ń ṣe nǹkan, mọ́sánà, mọ́sọ́nì, mọ́sánà dàbí ibi tán ti ń ṣe nǹkan, mọ́sánà, mọ́sọ́nì, ṣẹ́ ń gbọ́?
Ṣébi ṣáláńgá àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn? Kí lẹ mean? No, ibo ló ń jẹ́?
Manasi, afwan, manasi.
Okay.
Àyè ni, àyè náà ń pè ní mọ̀nàsẹ̀, àyè ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni mọ̀sọ́ní tí mo kọ́ gbé wá lákọ̀ọ́kọ́ yẹn. Tó wáyé pé mọ̀sọ́ní ń sìn, mọ́sánà nìyẹn, ibi tán ti ń produce nǹkan nìyẹn. Eléyìí mọ̀nàsẹ̀, àyè ni, orúkọ àyè ibẹ̀ yẹn nìyẹn, òun náà ń pè ní mọ̀nàsẹ̀.
No problem, no problem. Ẹ tẹ̀síwájú.
Alright, so ó ní wọ́n máa ń lọ bẹ̀. Kharajati Sauda bintu Azama, Sauda yẹn ó wá jáde, Tó ń jẹ́ ọmọ Zama. Wa kana imra'atan tawilatan, ó jẹ́ obìnrin tó ga. Fara'aha Umar bin al-Khattab, Umar bin al-Khattab wárí, wa huwa fil majlis, ó rí tó jókòó. Al-majlis níbi téèyàn ń jókòó lé, ibi téèyàn ń jókòó lé lórí látara jálásà kéèyàn jókòó. Faqala, ó dẹ̀ sọ pé araftuki ya Sauda, mo dá ọmọ ìwọ Sauda. So hirsan ala an yunazzala al-hijab faqalat fa anzala Allah azza wa jalla. So ó fi hirsan ala an yunazzala al-hijab. Mo fẹ́ wo bí mo fẹ́ gbé Yorùbá ibẹ̀ yẹn kalẹ̀, ibẹ̀ yẹn, ibi tẹ́ fẹ́ lò gangan, ibi tẹ́ fẹ́ lò, ibi tẹ́yìn sọ pé ó wòdì rẹ̀ yẹn, kò ń ṣe pé ó wòdì rẹ̀, ó lóun rí, ó lóun araftuki, ó ní mo dá ọmọ, ó ní torí ó ní mo dá ọmọ ìwọ Sáúdà.
Ok, kò dá àwọn ìyàwó ànábì mọ̀ tẹ́lẹ̀.
Àsìn kéèyàn rí yẹn sìn, ẹni tí mo mọ̀ tí n bá rí, mo lè sọ pé ah, ìwọ ló jókòó yẹn o.
Ẹ fẹ́ sọ pé Umar látijọ́ kò dá ìyàwó ànábì mọ̀? Umar, one of the, ṣebí Umar is one of the Sahaba àbí companion of the Prophet, kò mọ ìyàwó ànábì?
Irọ́, sẹ́mi pé wọ́n ti jáde lọ, wọ́n lọ sí mọ̀nà sínú ibẹ̀ ló ti rí wọn, ó dẹ̀ identify ẹ̀ pé ah, Sáúdà, mo rí ẹ o.
Ah, ó ga o.
Continue, ẹ continue, ó yá, ó yá.
So ìyẹn ó dẹ̀ ní ó ló sọ bẹ́ẹ̀ nítorí pé nítorí ìfẹ́ ọkàn rẹ̀ láti rí i pé Ọlọ́run sọ ẹsẹ̀ ìjà, ẹsẹ̀ àyà ìjáàbù kalẹ̀.
DJ White.
So kí àyà ìjáàbù, ibi tí àyà tó bá yẹ pé òun ni sábàbù nùzúlì, tó bá yẹ pé àyà ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ yìí ni sábàbù nùzúlì, yàní àdì àyà tó ń sọ ń bí báyìí, èmi ò rí nǹkan kan bẹ̀ níbi tó ti bóyá ló wò di rẹ̀. Ní tí mo rí ń bí yóò ju pé ó lóun rí ọ o, ìwọ Sáúdà. So ẹ̀kọ́ dẹ̀ ni téèyàn ti mọ̀ rí tẹ́lẹ̀, téèyàn bá rí ń bì kan, tí bá pàdé ẹ̀ ní patí, mo ṣáà lè sọ pé alágbájá, à, mo rí ẹ o, ìyàwó alágbájá ni, à, mo rí ẹ o.
Àfà, àfà.
Tèmi lè sọ pé ó ṣẹlẹ̀ níbí báyìí nìyẹn.
Àfà, ṣe ti rí ìdí tí verse yẹn fi sọ̀kalẹ̀?
Kí ni?
So ìdí náà lẹ́ka yìí náà tí sábà verse yẹn fi sọ̀kalẹ̀ pé wọ́n ń wò dí ìyàwó ànábì. So now, ìbéèrè tẹ́mi fẹ́ béèrè ni
Kò sọ pé wọ́n ń wòdì níbi tèmi kà yìí o, mi ì dẹ̀ sọ pé wọ́n ń wòdì o.
Ọ̀dà.
Ó lóun rí.
Ìbéèrè tí mò ń béèrè ni pé, ẹni sùúrù, ṣé ẹ̀yin ní toilet?
Ṣé nínú ilé? Ah, lágbára Ọlọ́run.
Kì í ṣe pákìtàn ni ìyàwó yín ti máa ń lọ yàgbẹ́?
Ah, ah, àní toilet, water closet.
Tó ń gbà tẹ ní toilet tí ìyàwó ti yín ò la àkìtàn, báwo ni verse yìí ṣe kàn yín?
Ẹ jọ̀ọ́, jẹ́ kí n understand yín o. Ṣé pé why tí mo fi ní kíyàwó mi borí, àbí?
Ẹ báwo ni verse yẹn ṣe kàn yín nígbà tẹ́yìn ní toilet tí ṣe pé ìyàwó yín lórí àkìtàn lálẹ́?
Àwọn tó bá ń jáde lọ ní títì, tó bá ń jáde lọ ní títì, ok, ṣé kí n fún yín mo lè fún yín ní small
Ṣé torí, mò ń bọ̀, ṣé torí àwọn ìyàwó ànábì ń jáde lọ ní verse yìí ṣe sọ̀kalẹ̀?
Torí tán bá ń jáde lọ, kán lè máa kó lè jápọ́nlé fún wọn náà ní ṣẹ́mọ̀ normal.
Ṣé Mò ń bọ̀, ṣé jíjáde lọ ní verse yìí fi sọ̀kalẹ̀?
Even kó má jẹ́ torí jíjáde lọ, ó sọ̀kalẹ̀ general pé nítorí kó lè jẹ́ àpọ́nlé fáwọn ìyàwó wọn, fáwọn ìyàwó wọn.
Ó sọ̀kalẹ̀ torí pé torí pé Sàùdá máa ṣìdí òun, bóyá ọmọ yẹn ọmọ abúlé lòun, kò mọ bọ́n ṣe máa yọ̀dí. So okay, now
Kẹ́ndẹ́kùn little Arabic díẹ̀ díẹ̀.
Ìbéèrè tí èmi ń bí yín ni pé sà, ṣé ìyàwó tí ò bá ti lè jẹ́ pé ó lọ ń yàgbẹ́ níbì kan lálẹ́, ṣé verse yìí kàn yín?
Tó máa ní Arafa kí yóò dá nǹkan mọ̀ yẹn ní araftuk.
Ẹ òun náà àṣebí ìyàwó mi náà ń jáde lọ, ó ń lọ sọ́jà lọ ra nǹkan.
Ok, ó máa ń lọ jùgbẹ́nù ní lálẹ́.
Òun náà ṣáà ń lọ sọ́jà lọ ra nǹkan.
Mò ń bọ̀, ṣé ó máa ń lọ jùgbẹ́nù lálẹ́ ni?
Ó máa ń jáde lọ.
Araftuk, mo mọ̀.
Kó tó di pé Islam dé.
كلمة عرفة معنى كلمة عرفة عرفت.
Hello.
أنا عرفت.
Ẹ má ètò láyé, ẹ pause, ètò láyé, ẹ pause.
Mama,
Imam, last one. Ẹ bá ṣí máa, ok, wọ́n ti drop wọn. Ẹ ṣé, thank you.
Al-Imam Mama Kalimati Arafa. Ẹ tẹ̀síwájú.
أنت ما معناه؟ ما معنى كلمة عرفة؟ عرف، أنا عرفتك، عرفتك يا أخي، عرفت. إذا رأيت شخصا الذي عرفته تقول أنا عرفتك يا كذا، أنا عرفتك يا كذا. Mo mọ̀ ọ́, ìwọ lágbájá, mo rí ẹ, mo dá ẹ mọ̀. عرفة.
Alpha, Alpha. Ṣé mọ̀ pé ní beginning of the hadith, ó sọ wípé Umar yẹn ó ti ń sọ fànàbí pé ókè, ẹ jẹ́ káwọn ìyàwó yín bojú. Òun ló ń suggest ẹ̀ fànàbí. Tẹ bá ibi tẹ̀ka tẹ́lẹ̀, ó ní pé ànábì did not do so, ó ní pé kò ṣe é. So ṣé ẹ sọ pé torókọ̀ rí wọn walking down the street ní àyà yìí ṣe sọ̀kalẹ̀? Because ṣe ní nǹkan tẹ́ ń try láti, nǹkan tẹ́ ní láti understand ni wípé nínú àyà yìí tó sọ̀kalẹ̀, nǹkan kan ṣẹlẹ̀ first. Kì í ṣe pé àyà yìí sọ̀kalẹ̀ kí kinní yẹn tó ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé Quran kì í ṣe pé ẹ̀kan péré ló sọ sílẹ̀? No, 23-year period lọ́lọ́ àbí over 20 years, mi mọ̀ exactly. Ṣe lè fún mi ní how many years tó fi compile the Quran? Over 20 something years lànà bí gba revelation. Ṣé get? So it's not a static command. Now, ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀.
Umar ti already advise Ànábì pé ó yá, jẹ́ kí àwọn yín bójú. Ànábì ní bóyá ó ní rárá, but bóyá kò ní rárá, but àdìtì yẹn sọ pé he did not do so. Wọ́n ní pé kò ṣe é. Now, wọ́n tún wá ń describe fún wa pé almanasi yẹn, ibẹ̀ ni àwọn the wives of the prophet, ibẹ̀ wọ́n ti máa answer the call of nature. To answer the call of nature, kí ló mean? To go for a shit or to go for a piss?
No.
Yes or no, Alpha?
No, nǹkan tẹ́ the call of nature yẹn ni mo ń bá yín tú o.
Ló ń jẹ́ call of nature? Tí máa sọ pé I want to go and answer the call of nature, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Now, ẹ jẹ́ kí n wá fún yín ní sample. Tó bá jẹ́ pé to answer the call of nature ni, at least aṣáàrí báwa náà ṣe ń kọ́ toilet lénìí. Inú ibẹ̀ gangan, ìgbà tí òun ṣe pé inú ibẹ̀ sọ wọnú ibẹ̀, sọ wọnú ibẹ̀ ni a lè àwọn obìnrin lè wà ń ta toilet níta kádẹ̀ rí wọn báyìí, kí n sọ pé alágbájá, mo rí ẹ ń bẹ̀ yẹn o, so túmọ̀ sí pé kò túmọ̀ sí pé ó ló lọ wò di wọn.
Ètòláyé, continue. Ẹ ṣé sir.
All right, nǹkan tẹ́mi àfà àfà, ẹ ṣe sùúrù.
Àfáà tí wọ́n bàbá tí wọ́n sọ̀rọ̀ nípa
Nǹkan tẹ́mi kàn fẹ́ kó yé yín nu kínní yìí ni pé Allah kankan kò bá Muhammadu sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó bá wù ú nǹkan tó bá fẹ́ ṣe ló máa ṣe. Nǹkan wọ́n gbàgbọ́ wípé ọ̀rọ̀ tí Muhammadu bá sọ, Allah ló sọ. Èmi àti yín mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí à ń kà nù Quran pátápátá, ẹnu Muhammadu ló ti jáde. Allah kankan ò sọ̀rọ̀ láti ibì kankan. Àwọn èèyàn wá ní láti kọ́kọ́ mọ̀ wípé gbogbo nǹkan tá à ń kà nù Quran, ọ̀rọ̀ ẹnu Muhammadu ni. Bíi pé kò sí yàtọ̀ nínú àwọn pásítọ̀ tó máa sọ pé, ah, lóyá dúró, Ọlọ́run sọ pé kí n sọ fún ẹ pé tó bá ti délé, o ò gbọ́dọ̀ jẹ oúnjẹ tó bá gbé fún ẹ. Kò sí yàtọ̀, ṣe get?
But àyà kan wà nínú Kùránì táwa fi mọ̀ pé Ọlọ́run ló ń bá ànábì sọ̀rọ̀.
Ayé àtẹ tún fẹ́ sọ fún mi yẹn pé ẹ fẹ́ sọ fún mi pé ó wà nù Quran yẹn, ẹnu ta ni àyà yẹn náà ti jáde? Ṣé bẹ́ẹ̀ nu Muhammadu ni? Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ gangan ni pé Muhammadu ló ń sọ àwọn ọ̀rọ̀ yẹn. Ẹ rí i pé Umaru yẹn ló lọ bá a wípé, "Ah, jẹ́ káwọn ìyàwó ẹ máa bójú náà. Mo rí ìyàwó ẹ níbi tí ó ti lọ tó ti lọ ṣe gá." Ṣe understand? Mo rí ìyàwó ẹ níbi tó ti lọ ṣe gá. Kò ẹ̀ṣẹ̀ máa sọ fún un. Ẹ gbọ́dọ̀ sọ pé òun fẹ́ kékinní yẹn kí Muhammadu sọ̀rọ̀ yẹn, tó rọ́ mọ̀ pé tí Muhammadu bá ti sọ báyìí, abẹ́ ti gé nìyẹn. Ọ̀rọ̀ tí Muhammadu bá sọ báyìí, Allah ló sọ. So ó dẹ̀ bá Muhammadu sọ pé, wo, mo tún rí ìyàwó ẹ níbi tí ó mi ẹ jẹ́ pé ibi tí ogun máa ti lọ ń ṣe gá nìyẹn, bí wọ́n ti máa lọ ń yàgbẹ́ nìyẹn. So bó ṣe rí ó tún mo rí ìyàwó ẹ nígbà tó tún lọ sí kinní ọ.
لقضاء الحاجة من في ذلك الوقت.
Ṣé tó tún kà ní ṣé nǹkan kéwú ni?
Rárá, mo ń
Ẹsẹ̀kẹsẹ̀ mọ́ òun ló fa ìdí tí Muhammadu fi sọ̀rọ̀ yẹn pé ó da, ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ̀yin ìyàwó ànábì, ẹ máa bojú yín nítorí àwọn tí wọ́n máa ń bá lóye sọ́ńbẹ̀ yẹn náà, àwọn tó máa ń wà láwọn, because báwo ni ẹ ṣe tó bá ti bójú ń sìn, tó bá fẹ́ lọ ṣe gá, ọ̀hún ní mọ ẹni tó wà níbẹ̀, ọ̀hún ní mọ ẹni tó wà lábẹ́ kíní yẹn. Now, àwọn èèyàn wá ń béèrè wípé, ok, reason tó fi ní kó máa bójú ni pé torí pé ìyàwó Muhammadu lọ yàgbẹ́ ń ta, wọ́n wá rí ó rẹ̀ ti sọ fún Muhammadu pé jẹ́ káwọn ìyàwó ẹ̀ máa bójú náà. Muhammadu dẹ̀ fi òfin sí i. Ẹ̀yin mùsùlùmí wá ń bójú lẹ́ni, àti ní toilet nínú ilé náà. Kí ló dé tí àwọn kí ni kókó pẹ́yìn mùsùlùmí ń bo ojú ẹ̀dà bolẹ̀?
Mo ń try láti confirm mọ̀nàsìn tẹ dárúkọ, because ṣẹ́rí Lárúbáwá ó yàtọ̀ sí òyìnbó. Lárúbáwá lè ní one word, one word kan lásán báyìí, Lárúbáwá lè ní 25 minutes fún ọ̀rọ̀ kan. So mo wá fẹ́ try pé mọ̀nàsìn yẹn, mọ̀sán yẹn ni mo wá lọ wò.
Àfà Àfà, àwa ò kì í ṣe lárúbáwá, bọ̀ tí wọ́n bá kọ ọ̀rọ̀ lẹ̀, àwa náà ní àwọn ọ̀rọ̀ ẹyọ kan tó máa túmọ̀ sí nǹkan rẹpẹtẹ, ìgbà ìgbà ìgbà. Ṣe I understand? Ọ̀rọ̀ kan ni, ó dẹ̀ túmọ̀ sí nǹkan oríṣiríṣi, àmọ́ ibi tí wọ́n bá ti lo nǹkan yẹn ló máa jẹ́ ká mọ nǹkan tí wọ́n mean gangan nínú ọ̀rọ̀ yẹn. Ó ti yé.
Nǹkan tí mò ń sọ náà ni pé mo kàn lọ try láti lọ confirm pé síbi tẹ́ ẹ sọ pé àyè yẹn jẹ́ ni mo dẹ̀ rí pé òun ni. So kò túmọ̀ yẹn wàá túmọ̀ sí pé ibi tán ṣèdílẹ̀ sí lè ló ti rí tó wá lọ wòdì rẹ̀.
Pé Umaru like lady.
Kò sí nínú.
Àfà, kí ni argument yín? Àfà, kí ni argument yín gangan gangan?
Nǹkan tí mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ tẹ́ ẹni kí n sọ, ẹni kí n mọ́ kí n tú àdìsù yẹn, mo dẹ̀ tú fún yẹn, yín fi ń rinlẹ̀ pé bóyá ó lọ wòdì rẹ̀ ni. Mo dẹ̀ ń sọ pé rárá, kò rí bẹ́ẹ̀.
Èyí tó tiẹ̀ wà ń bẹ̀ ni pé ní tá fẹ́ mú jáde ńsìn ni pé ṣé n tó wà ń bẹ̀ yẹn kàn yín?
Ah, ó kàn mí.
Ẹni sọ̀rọ̀, ṣé Yorùbá ni?
Ah, Yorùbá ni mí pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣé ìhòhò ni àwọn èèyàn ń rìn tẹ́lẹ̀ kí Islam tó dé?
Wọ́n rìn o, but ṣe mọ̀ pé àwọn èèyàn máa ń kápá ká máa ń pa kájà.
Ǹjẹ́ mọ̀, ẹni sùúrù, ǹjẹ́ mọ̀ báwo ni ìmúra Yorùbá ṣe rí tí Yorùbá bá múra tán?
Ẹ ṣé múra tá mọ nísìnyí táwa Yorùbá máa ń tó jẹ́ múra tiwa?
Bí ìmúra Yorùbá, ẹ jọ, ǹjẹ́ mọ̀ bó ẹ máa ń rí dáadáa bí?
Ah, yẹ dáadáa, Yorùbá lè lo fìlà bíi ti ajá.
Ẹ wá ní ẹni sùúrù, ẹni sùúrù sà. Nígbà tẹ máa ń rí dáadáa ìmúra wa, ṣé ìmúra wa yẹn ò dáa tó ni la fi gbọ́dọ̀ lọ wo tẹnìkan tí lọ ń yàgbẹ́ tán wá sọ fáàsì kalẹ̀ fún?
Ẹ ṣe mọ̀ pé ìmúra Yorùbá, tẹ́yà bá múra ní múra ti Yorùbá dáadáa, ìmúra Yorùbá náà kì í fara lẹ̀. Ìyẹn lẹ fi máa mọ̀ pé Yorùbá náà kọ́ ṣe ìṣe àwọn ìyàwó ànábì, torí pé Yorùbá náà kì í fara lẹ̀.
Bíi ti báwo? Hello?
Now.
Ta ló, ẹni sùúrù, Yorùbá kọ́ ṣe tìyàwó ànábì àbí báwo? Ṣé Islam ti dé ṣáájú Yorùbá ni?
Ní tí mo mìn pé Yorùbá náà ń kọ́, Yorùbá náà mú, Yorùbá náà rí i kà pé kò dáa kí obìnrin fi ara lẹ̀. Ẹ rí báwọn ìyá wa lẹ̀ Yorùbá ti máa múra ni.
Ẹni sùúrù. Nígbà tí ẹ̀yin jẹ́ ọmọ Yorùbá, ẹni sùúrù sà, Nígbà tí ẹni sùúrù, nígbà tí ẹ̀yin jẹ́ ọmọ Yorùbá tí Yorùbá ò dẹ̀ kí ń tira lẹ̀, ṣé dandan ni kẹ́ ẹ wá lọ́ọ́ kọ́ tẹni tí lọ́ ń jùgbẹ́nù tán rí díẹ̀ látẹ̀yìn láì ṣe pé ẹ múra tọ̀dọ̀ tí yín gangan?
rí òwò ara wọn. Ah, bó ṣe múra Yorùbá, ìyàwó bí ṣe múra Yorùbá, kódà wọ́n ń lò pèlé, wọ́n ń lò òfì, torí pé kò sí ìtò máa fara lẹ̀ nínú gbogbo ẹ̀.
Ẹ ní tèmi sọ ni pé Islam gangan fúnra rẹ̀, ṣé ẹ mọ̀ wípé àṣà ló láṣọ?
Ok.
Àṣà ló lédè. Àṣà ló dẹ̀ ní orúkọ. Good. Ní tèmi wá ń sọ fún yín bẹ́ẹ̀ ni pé gẹ́gẹ́ bí pàṣà ló láṣọ, ẹ̀sìn ò máṣọ wá, ẹ̀sìn ò médè wá, bẹ́ẹ̀ sì ni ẹ̀sìn ò ṣe kí ni o, ẹ̀sìn ò mú orúkọ wá. Ṣé dandan ni kẹ́ ẹ wá lọ wò ó pé bẹ́ẹ̀ bá bí wọ́n bá sọ pé kẹ́ ẹ máa kí àwọn ìyàwó yín ó máa bo ara wọn, kán máa rìn hòhò, ó gbọ́dọ̀ jẹ́ hòhò ti ìmúra ti Lárúbáwá ni kán máa mú láti lè fi tẹ̀lé àṣẹ yẹn, kó má jẹ́ tìràn yín?
Yorùbá náà àní mo sọ, mo ti dáhùn ẹ̀ lẹ́ẹ̀kan, aláwọn ìyàwó tèmi wọ́n múra èyí tí ó jẹ́ ìmúra ti Yorùbá wọ́n mú. So kò sí ìtẹ́ ẹ̀ lè lò tó bá gbìyànjú lo ti Lárúbáwá, tẹ́ bá lo ti Yorùbá wa náà, Yorùbá wa, gbogbo àwọn ìyá wa wọ́n ń ṣí ara lẹ̀, ẹ̀ lè rí òwò ara àwọn ìyá wa. So kò sí ìta kì í lò, wọ́n lè lo ti Yorùbá, wọ́n lè lo ti Lárúbáwá, èyí tó bá wù wọ́n ni.
Ọ̀dà, so now, ṣé kinní yẹn òfin ni? Ṣèbófin ló wà ń bẹ̀? Àbófin kan, ṣófin yẹn ti parẹ́ ni?
Kí lẹ kò yé mi o, kí lẹ fẹ́ lò mẹ́tẹ̀ fi ní so ti parẹ́?
Verse tẹ̀ka yẹn, ṣèbófin ni Allah pa pé ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ obìnrin àti gbogbo àwọn mùsùlùmí, àbófin kọ́?
Bẹ́ẹ̀ni.
Béèyàn ò bá wá tẹ̀ lófin Allah, kí ló túmọ̀ sí?
Ṣe rí òfin Allah tẹ́ ń sọ yìí, ṣebí kò kì í ṣe pé òun ló ṣàsọ pé báyìí nìkan ṣe rán òun kọ́. Gbogbo ọ̀nà tóbìnrin bá ti lè fi múra tí òwò ẹ̀ ò bá ti ní ṣò, ó ti free láti gbogbo ọ̀nà tó bá wù ní. Dandan kọ́ ni kẹ́ ẹ rán bí báwọn èèyàn ṣe rán tiwọn. Gbogbo ọ̀nà tẹ́yìn bá lè fi rán tí òwò obìnrin ò fi ní hàn síta, ẹ ti tẹ̀lé òfin yẹn nìyẹn.
Nígbà tí Ànábì gbàyàwó ọmọ rẹ̀, ǹjẹ́ mọ́ tó ṣẹlẹ̀?
Ìtòláyé, ìtòláyé.
Ọmọ rẹ̀
Bọ́lá Malik, kí lẹ wí?
Tí kò bá ń ṣe wípé Muhammadu ní specific way kí àwọn obìnrin fi máa rán aṣọ wọn, ṣé àwọn Lárúbáwá náà ń rin ìhòhò, táwọn obìnrin Lárúbáwá náà ń rin ìhòhò tẹ́lẹ̀ ni kó tó di pé hijab sọ̀kalẹ̀?
Ṣé kí n dáhùn ní?
Ẹ dáhùn, mo bèèrè lọ́yìn.
Mo ti sọ lẹ́ẹ̀kan yẹn náà, mo ní tẹ́lẹ̀ yẹn wọ́n máa ń pa kájà aṣọ ni, bá ṣe máa ń wé téèyàn máa wé aṣọ mọ́rùn.
Ẹnu ẹ̀ wá, wọn kì í nǹkan tẹ̀ ẹ ṣe sùúrù. Ṣe mọ̀ pé ẹ sọ lẹ́ẹ̀kan, mo gbọ́ náà yín tẹ́ sọ wípé káṣá máa rìn ìhòhò ni, ẹ understand? So mo wá ń sọ wípé àwọn ìyàwó Muhammad àtàwọn Lárúbáwá generally tán, àwọn obìnrin wọn, ṣé wọ́n rin ìhòhò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni tí ò bá sí specific way tí Muhammadu ti fẹ́ kí wọ́n máa múra? Ṣé wọ́n rin ìhòhò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kí Muhammadu tó dé ni?
Wọ́n rìn òhò, ṣùgbọ́n wọn kì í bo ojú wọn, wọn ń bo bóun ṣe bí òfin Ọlọ́run ṣe wà bó ṣe tẹ́lẹ̀ nìyẹn. Wọn bó bófin Ọlọ́run ṣe wà tẹ́lẹ̀, kì í ṣe fọ́nrán rìn òhò.
Àwọn obìnrin gbọ́dọ̀ máa bo ojú wọn, àbí?
Wọ́n gbọ́dọ̀ bo ìhòhò ara wọn.
No, àtòjú, ṣé hòhò ẹ sọ pé wọ́n rin ìhòhò tẹ́lẹ̀, ẹ tún sọ pé ojú, èwo ni ìhòhò? Ṣé hòhò náà lójú ni?
Ṣe rí ojú òtọ ìmúra obìnrin, ìmúra tẹ́ ń kà nígbà pé ká máa da nǹkan bojú wọn, òun ni eléyìí ń sọ fún wa. So kò dẹ kò ń ṣe pé wá gbé lórí pé dandan ṣé gbogbo obìnrin tẹ́ rí yẹn, kì í ṣe pé ó sọ pé dandan lẹ gbọ́dọ̀ lọ bo gbogbo ojú wọn, dandan kọ́ ni pé ojú yẹn náà ní kẹ́ ẹ lọ bò, irọ́.
Kí wá ní sọ? Kí ló ń sọ?
Kò ní kẹ́ ẹ lọ bo gbogbo ojú wọn.
Kí wá ló ń sọ? Kí ló ń sọ?
Hijab Ṣe rí nǹkan pè ní hijab, ṣe ń gbọ́?
Ṣàlàyé.
Òun ni tẹ́ o fẹ́ fi bo àwọn ibi tó jẹ́ ìhòhò lára obìnrin, àwọn tó kàn jẹ́ ìhòhò lára obìnrin bíi, ẹ jẹ́ kí n wò, bíi
Ṣẹbẹ́yìn lẹ sọ ojú nsìn, ṣẹbẹ́yìn lẹ mention ojú nsìn, ṣé mi sọ ojú ni?
Ṣẹ̀rí tá a bá sọ pé ojú face wà lọ́tọ̀ náà, general gbogbo ojú wà náà. Tẹ́ bá ti tẹ́ bá fẹ́ cover ojú.
Ẹ ṣé mi mo wá sọ ojú? Ṣé mi mo sọ ojú? Ṣé bẹ́yìn lẹ mention ojú sí? Ṣé mi mo sọ ni?
Mo ń tẹ̀lé yín.
Mr. Baba Mr.
Ọ̀rọ̀ ti dàrú mọ́ lọ́wọ́.
Malik, Ẹni yìí kàn fẹ́ manipulate ni. Ẹ máa gbọ́ níbi nǹkan tó kà.
Àbá ti kọ Wọ́n wá mọ́ manipulate ètò láyé ẹ̀ get ni. Àní wọ́n ti confuse ẹ̀ get pé wọ́n ẹ̀ ṣe ẹ̀ fọkàn bá lọ pé àbá.
Mi ò convince. Ọ̀nà wo ni mo gbà convince mi náà?
Anyway, afa, èmi rí i pé ẹ gbìyànjú lórí aya yìí.
Náà.
Nǹkan tí a dẹ̀ rí mú jáde nínú aya yìí kò ju pé wọ́n ń sọ̀rọ̀ sí Muhammadu lẹ́nu. Nǹkan tó bá dẹ̀ wo Muhammadu ló máa ṣe. Nǹkan tó bá yẹ ti ṣe, Allah ló ṣe according to àwọn mùsùlùmí. Ṣe understand? So tẹ́yìn náà bá dẹ̀ wò, Ọlọ́run Lódùmarè tó dá wa kò lè ní ká máa da aṣọ bojú. Àṣà Lárúbáwá òun ni àwọn èyí tí ẹ̀ ń ṣe yẹn. So ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn Lárúbáwá ni, àṣà àti ìṣe àwọn Lárúbáwá ni. Nǹkan tá à ń jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ̀ gangan nìyẹn. Mummy of Kufar, mi mọ̀ bóyá torí mo rí pé àáfàá yìí wọ́n sound, wọ́n dẹ̀ mọ̀ nǹkan tí wọ́n ń sọ. Ẹ jẹ́ bá wa ṣe ní ìbéèrè mi tẹ́lẹ̀ bá wa fún àáfàá yìí. Àáfàá yìí, mo rí pé wọ́n mọ̀ nǹkan tó ń sọ. Àwa dẹ̀ ti mú nǹkan tá a fẹ́ mú jáde ńbẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ tí permit mi ìbéèrè tí mo ní mo fẹ́ béèrè.
Ok, àáfàá, ẹ fẹ́ béèrè béèrè, ó yá, ẹ béèrè béèrè.
Ms, ẹ jọ.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ẹ jẹ́ sáré sọ nǹkan káfà tó sọ̀rọ̀. Àfà, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Nǹkan tí mo fẹ́ kí àwọn èèyàn wa náà tún mọ̀ nípa verse tí a kà náà nísìnyí pé there is nothing bóyá spiritual àbí specific àbí nǹkan tó ṣe pàtàkì dí tí ànábì fi ní káwọn èèyàn máa burú, bí ó ṣe yí pé bóyá bó ṣe ń gbà àwọn ìyàwó oníyàwó, bó ṣe ń dó wọn, kí wọ́n bá lè ṣe kíni, kí wọ́n bá lè máa rí àwọn ìyàwó yẹn. Ọ̀sán tá bá wo bí àyà yẹn ṣe sọ̀kalẹ̀, á rí wípé ìrònú Allah ni. So since tí àwọn Lárúbáwá wọn kì í wọn rìn ní wòwò, wọn ní aṣọ tí wọ́n wọ̀, gẹ́gẹ́ bí ìbéèrè tí bàbá Malik béèrè wípé kí ló wá dé tí Rasulullah wá ó ṣẹ̀ wá gbé another specific way tí àwọn èèyàn gbọ́dọ̀ máa ti wọṣọ. Ẹ fi rí wípé Rasulullah ó kàn tún lo títí ẹ̀ láti bẹ̀yẹn, cause purpose tí àáfàá ń gbìyànjú àti drive out, àwọn Lárúbáwá ti ń ṣe tẹ́lẹ̀, àwọn obìnrin wọn ò rìn wòwò, àwọn tó bá rí pé wòwò ni wọ́n rìn tẹ́lẹ̀. Àáfàá, ẹ lè tẹ̀síwájú, mo ti délẹ̀. Ó dà pé network ìyá.
Network ti já mọ́ Ẹ àfáà wa àgbà, ẹ dákun, èmi ní ìbéèrè o.
Ṣé kí n béèrè ìbéèrè tẹ́ ní kí n béèrè?
Mo bọ̀.
Ẹ ní sùúrù, ẹ má béèrè béèrè.
Ẹ mo bọ̀ ìdáyẹ Ẹ jẹ́ kán béèrè béèrè Tó bá pé nǹkan tá a máa tá a lè dá yín lóhùn, torí ètò tá à ń ṣe ń bí ètò Islam ni ọ̀rọ̀.
Ẹ jẹ́ kí mi náà béèrè ẹyọ kan. Ẹ jọ̀ọ́, kọ́ ṣe béèrè tó pọ̀. Ṣé mọ̀ pé nǹkan táwa Islam tèmi ń ṣe yìí ń sìn, èmi ń rí nínú Quran pé Ọlọ́run sọ pé ó ní inna dina inda Allahi al-Islam, ó ní Islam lẹ̀sìn tó wá látọ̀dọ̀.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n correct yín, àfà. Lẹ́ẹ̀kan mo sọ fún yín pé Ọlọ́run kọ́ ló ń sọ̀rọ̀ nù Quran, Allah ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé inna dina inda Allahi al-Islam.
No. Ọlọ́run ló ń sọ̀rọ̀ nínú Quran.
Allah, Ọlọ́run kọ́ ló ń sọ̀rọ̀ nù Quran, Muhammadu ló ń sọ̀rọ̀.
Ìtumọ̀ Ọlọ́run nínú èdè Yorùbá, tó rọ́mọ Yorùbá ni mí.
Ẹ ṣe sùúrù.
Ìtumọ̀ tèmi.
Ẹ ṣe sùúrù, àfà. Mo máa jẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé Allah kò kí ń ṣe Ọlọ́run. A máa jẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn sìn, ẹ lè understand. But ibi nǹkan tí ibi tí mo ṣe ń lọ ní pé inna dina inda Allahi al-Islam, Muhammadu ló sọ. Muhammadu wá sọ pé Jubril sọ pé Allah sọ pé. Ṣe understand? Èmi náà sìn tí bá dá ẹ̀sìn kan lẹ̀, tí mo dẹ̀ promise yín pé gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe ẹ̀sìn mi o, tẹ́ ẹ bá ti kú, mo máa fún èèyàn kọ̀ọ̀kan nu yín ní 50 50 billion, bọ̀ ẹ máa kọ́kọ́ kú ná. Mo fẹ́ kó yé yín, àfa o. Mo ti dá ẹ̀sìn lẹ́sìn, ẹ̀sìn yẹn ní Bankubaism. Àmọ́ gbogbo àwọn tó bá ṣe ẹ̀sìn yẹn pátápátá, ẹ̀sìn kan tí Bankuba tó máa gbà, torí Bankuba ló dá yàtọ̀ ọ̀run, ẹ̀sìn kan tó máa gbà lọ́wọ́ àwọn èèyàn òun ni ẹ̀sìn Bankubaism. Tẹ́ ẹ bá wá ti wá ṣe ẹ̀sìn Bankubaism yẹn, gbogbo àwọn tó bá ṣe ẹ̀sìn yẹn tán bá ti kú, mo máa fún wọn ní 500 500 billion èèyàn kọ̀ọ̀kan. Lẹ́yìn tí bá fún wọn ní 500 500 billion, mo máa fún wọn ní mansion mẹ́wàá mẹ́wàá. Máa wá fún wọn ní obìnrin, èèyàn kọ̀ọ̀kan, máa fún wọn ní obìnrin 150 150. So virgin dẹ̀ ni gbogbo àwọn obìnrin yẹn máa jẹ́. Tẹ́ bá ṣe ń bá kan sùn, tẹ́ ń dis virgin yẹn, tẹ́ bá ṣe ń yọ virginity yẹn á máa padà síbẹ̀, ẹ máa tún land sí orí obìnrin míì. Bẹ́ẹ̀ ṣe máa máa ṣe lọ nìyẹn. Mo máa wá gbé yín sí inú ọgbà kan, ọgbà àdẹ̀ra. Ọgbà yẹn, ibẹ̀ yẹn máa tutù, kò ní gbóná rárá, orí ò ní fọ́ yín, nǹkan kan ò ní ṣe yín. Omi máa máa ṣàn sàlẹ̀, ẹ máa máa fọwọ́ bu omi báyìí. Tó bá yẹ pé omi ẹ ní ẹran tẹ́ bá fẹ́ gan, ọ̀yà, ẹran ọ̀yà mo fẹ́ jẹ, ẹran ọ̀yà yẹn dẹ̀ máa déwájú yín. Ẹran ìnàkí mo fẹ́ jẹ, ẹran ìnàkí yẹn dẹ̀ máa déwájú yín. Ṣe ẹ understand? Kò dẹ̀ sí ẹ̀sìn kan tí Bankuba tó dá yàtọ̀ ọ̀run tó máa gbà lọ́wọ́ àwọn èèyàn kọjá ẹ̀sìn Bankubaism. Ṣe mọ̀ pé mi mo sọ̀rọ̀ yẹn, wọ́n wá kọ́ sínú ìwé pé Bankuba sọ pé ẹ̀sìn kan, mo kàánú Quran lẹ́yìn pé tọ́tọ́ inú ìwé Bankubaism, Rakun lórúkọ ìwé yẹn, ìyẹn ò kì í ṣe Quran. Ìwé yẹn wà níbí, ìwé inú mo kà nínú ìwé Rakun, ìwé yẹn sọ wípé ẹ̀sìn kan tí Bankuba máa gbà, òun ni ẹ̀sìn Bankubaism o. Kò sí ẹ̀sìn kankan, ẹ bá ṣe Islam, Bankuba ò ní gbà. Ẹ bá ṣe Christianity, Bankuba ò ní gbà. Ẹ̀sìn kan tí tó wà nínú ìwé Rakun tí Bankuba máa gbà, òun ni ẹ̀sìn Bankubaism. Gbogbo àwọn tó bá jẹ́ ẹ̀sìn Bankubaism, àwọn nǹkan tẹ́ ẹ máa gbà, òun ni mo sọ fún yín yẹn, 500 billion. But gbogbo nǹkan tí mo promise yín yìí, ẹ máa kú o, ẹ máa kọ́kọ́ kú o, ẹ máa ti kú kẹ́ tó gbà o. Now, ṣe mọ̀ pé èmi ni mo sọ? Mo wá sọ fún yín pé Bankuba ló sọ. Ṣé Bankuba ló sọ̀rọ̀ àbí MS ló sọ̀rọ̀? Èyí tẹ́ sọ fún mi pé iná tí náà ìdá láyà Islam, ẹ̀sìn kan tí Allah máa gbà, òun ni Islam, Muhammadu ló sọ. Muhammadu dẹ̀ sọ pé Allah ló sọ. Kò sí yàtọ̀ nù nǹkan tí mo sọ wípé tẹ́ ẹ bá kú, ẹ máa wọ inú ọgbà tí Bankuba ti pèsè lẹ̀ fún yín, àti tí Muhammadu sọ fún yín pé tẹ́ ẹ bá kú, ẹ máa wọ àlùjọ náà tí Allah ti pèsè lẹ̀ fún yín. Ìkọ̀ọ̀kan náà ni. Irọ́ mo pa fún yín, irọ́ ni Muhammadu náà pa. So ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, Muhammadu ló sọ, kò kí ń ṣe Allah. Ẹnu Muhammadu ló ti jáde, kò jù yẹn lọ. Ká má wulẹ̀ stress ara wa. Nǹkan tó bá fẹ́ tẹ́ ẹ béèrè question yín gangan, èyí tẹ́ ẹ sọ yẹn pé ẹ̀sìn kan yẹn, irọ́ lásán ló wà ń bẹ̀. Kí ni question yín gangan? Ẹ lọ sí question yín. Àfa ìtàn mike, àfa àṣẹ wà ń bẹ̀, ìtàn mike o, àfa oníkùránì.
Oh sorry, mi ti àwọn mọ̀, mi mọ̀ pé so ọlá pé ìbéèrè tí mo fẹ́ béèrè ó nídìí kí n sọ ohun tí mo sọ yẹn.
Ẹ jọ ẹ afa.
Ètò láyé, ẹ jẹ́ ètò láyé.
Ẹ mo fẹ́ sáré ṣe ẹ mọ̀ Dr. Sharaf?
Ah, Dr. Sharaf Gbadebo mi dáadáa.
Ṣáfà ni wọn.
Ah, àfà ni wọn.
Ẹ lè gbà wọn láàfà.
Náà, àfà ni wọn.
Mashallah, mashallah, ẹ gbọ́n tí wọ́n sọ.
Ọ̀hún tẹ́rí yẹn, wọ́n kì í wí kó tọ́ka sí nǹkan méjì àyàfi ẹlẹ́dàá wa nìkan. Torí ẹ̀ náà la ṣe sọ pé òun gangan lórúkọ rẹ̀ tó gbọ́dọ̀ máa fi pè é. Má pe Allahu ní God, má pe Allahu ní Lord, má pe Allahu ní nǹkan kan nínú gọ́ọ̀dù, lọ́ọ̀dù àbọ̀lọ́hún. Máa sọ pé Allah, torí kò túmọ̀ sí nǹkan méjì jẹ́lẹ́dàá wa lọ. Gbogbo agbọ́lọ̀ torí yìí, wọ́n máa lò fún nǹkan mi, wọ́n máa ń lo God fún nǹkan mi, wọ́n máa ń lo Lord fún nǹkan mi, wọ́n máa ń lo Ọlọ́run fún nǹkan mi. Ṣùgbọ́n Allah, wọ́n á lò fún nǹkan mi rí àyàfi Allah ẹlẹ́dàá wa.
Ọ̀rọ̀ ẹ ṣe gan. So wọ́n kàn sáré play yẹn fún yín kẹ́ ẹ lè mọ̀ pé Allah kò kí ń ṣe Ọlọ́run rárá, kò kí ń ṣe Ọlọ́run táwa mọ̀.
Ẹ̀dọ̀ ṣé wọ́n dárúkọ Ọlọ́run ń bẹ̀ o?
Wọ́n sọ fún yín, wọ́n ní ẹ má pe Allah ní God, ẹ má pe Allah ní
Ẹ Ọlọ́run lèmi pè é, wọ́n sọ ń bẹ̀, wọ́n sọ pé Ọlọ́run.
Wọ́n dárúkọ Ọlọ́run, wọ́n ní ẹ má pe Allah ní kankan nínú God.
Ẹ má bínú, ẹ jẹ́ àtún play fún
Àbọ̀ ẹ bá mi tún play, ẹ bá mi tún
Allah tẹ́rí yẹn, wọ́n kì í wí kó tọ́ka sí nǹkan méjì àyàfi ẹlẹ́dàá wa nìkan. Torí ẹ̀ náà la ṣe sọ pé òun gangan lórúkọ rẹ̀ tó gbọ́dọ̀ máa fi pè é. Má pe Allahu ní God, má pe Allahu ní Lord, má pe Allahu ní nǹkan kan nínú gọ́ọ̀dù, lọ́ọ̀dù àbọ̀lọ́hún. Máa sọ pé Allah, torí kò túmọ̀ sí nǹkan méjì jẹ́lẹ́dàá wa lọ. Gbogbo agbọ́dọ̀ torí yìí, wọ́n máa lò fún nǹkan mi.
Wọ́n dárúkọ Ọlọ́run bẹ̀.
Wọ́n máa ń lo God fún nǹkan mi, wọ́n máa ń lo Lord fún nǹkan mi, wọ́n máa ń lo Ọlọ́run fún nǹkan mi. Ṣùgbọ́n
Ṣé ẹ gbọ́ báyìí?
Ẹ tún Ọlọ́run Ọlọ́run náà.
Wọ́n láwọn ò gbọ́, wọ́n ní nǹkan.
Wọn ò lè sọ pé àwọn ò gbọ́ báyìí. Ṣé ẹ gbọ́ àbẹ́ gbọ́, àfà?
Tán bá wa sọ bẹ́ẹ̀, ṣé mo ní privilege láti gbọ́ lẹ́ẹ̀kan sí i?
Ẹ gbọ́ àbẹ́ gbọ́? Ẹ gbọ́ àbẹ́ gbọ́ sà?
Mi ò gbọ́ ni, bóyá tẹ́ ẹ fún mi ní privilege ẹ̀kan sí i, ẹ jẹ́ kí n kàn gbọ́ lẹ́ẹ̀kan.
Ẹ tún gbọ́. Ẹ jọ, ẹ jọ, ètò láyé, ẹ tún tún play for the last time.
Ẹ jọ sáà lè sọ̀rọ̀, kò ní ìdí kẹ́ tún play.
Ètò láyé, ẹ bá mi tún kíní yẹn play again, ẹ jọ.
Allah tẹ́rí yẹn, wọ́n kì í wí kó tọ́ka sí nǹkan méjì àyàfi ẹlẹ́dàá wa nìkan. Torí ẹ̀ náà la ṣe sọ pé òun gangan lórúkọ rẹ̀ tó gbọ́dọ̀ máa fi pè é. Má pe Allahu ní God, má pe Allahu ní Lord, má pe Allahu ní nǹkan kan nínú gọ́ọ̀dù, lọ́ọ̀dù àbọ̀lọ́hún. Máa sọ pé Allah, torí kò túmọ̀ sí nǹkan méjì jẹ́lẹ́dàá wa lọ. Gbogbo agbọ́dọ̀ torí yìí, wọ́n máa lò fún nǹkan mi, wọ́n máa ń lo God fún nǹkan mi, Wọ́n máa ń lo Lord fún nǹkan mi, wọ́n máa ń lo Ọlọ́run fún nǹkan mi.
Ẹ lè stop ẹ̀. Mo ti gbọ́.
Fún nǹkan mi rí àyàfi
Táfà ìbá làwọn ò gbọ́, ẹjọ́ bàbá.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ mọ̀ pé nervous system yẹn ó shock wọn ni, absorber nìyẹn.
Mo ti gbọ́, mo ti gbọ́.
So
Irọ́, ẹ jẹ́ kí n ṣe rí.
Àfà, ẹ ṣe sùúrù sà.
Ok.
Now, àti jẹ́ kí àwa ti máa ń sọ ń bì tẹ́lẹ̀, àwọn èèyàn kí Dr. Sharaf tó sọ kíyìn láti sọ láti àwa ti kà á, àti rí, àti mọ̀ wípé èrè ni Allah.
Ère lásán tí wọ́n ti ń sìn, tó ti ń bọ kí Islam tó bẹ̀rẹ̀, òun ni Allah. So bẹ́ẹ̀ mọ̀ pé torí pé wọ́n gbé Quran tó gbé wáyé, wọ́n kọ pé Allah ló dá yàtọ̀ ọ̀run ní ẹ náà fi tú sọ́lọ́run fún yín. Bẹ́ẹ̀ mi náà yìí sọ pé Bankuba ló dá yàtọ̀ ọ̀run, kán wá tú Bankuba sọ́lọ́run. Meanwhile, ère lásán ni Bankuba yẹn, ṣe mọ̀, claim lásán ni wípé òun ló dá ilé, òun ló délé, irọ́ lásán ni. Tó ti yé yín?
No.
Now, mo fẹ́ kẹ́ ẹ béèrè question yín.
Ah, ọ̀rọ̀ tẹ sọ play fídíò tẹ play, ṣe mi wá ní sọ̀rọ̀ lé lórí ni.
Ah, ṣé ó dà? Ẹ mọ̀ kan, nǹkan tá a máa ṣe lélẹ̀, mo fẹ́ kí mummy of Kufa rẹ ṣe sùúrù. Àfa, ẹ máa sọ̀rọ̀ lé fídíò yẹn lórí. Mummy of Kufa rẹ, bá mi attend sí àfa tó wà nísàlẹ̀ yìí. Tá a bá ti wá attend sí tán, àwa gbé Sunan Nasai 5379 jáde fún àfa yìí gangan. Wọ́n á ṣẹ̀ wá kà bọ̀. Àfa yìí, ṣe sùúrù, ẹ kàn attend sí Mr. Muhibullah yìí. So mummy of Kufa rẹ, continue.
I mean, Alpha, kí ló ń pè wọ́n oní Quran, parí conversation wa, because ibi tí mò ń gbé lọ gangan nìyí, àyà tó wà wájú wa now. Ẹ lè bá wa tú àyà yìí o, Alpha tó wà nísàlẹ̀, ẹ̀ka lẹ́sà. Mo kà nínú àyà yìí wí pé because à ń sọ̀rọ̀ nípa bí àwọn obìnrin ṣe máa ń wọ hijab àti gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo wá rí àyà yìí tó sọ wípé tẹ́ni ẹ bá ti darúgbó o, àbí kò lè bímọ mọ́ o, àbí kò fẹ́ marry mọ́ o, kò ní láti dress the same, ṣe get? So mo ń wonder, ṣé tó bá jẹ́ pé hijab yìí, tó bá jẹ́ pé fún modesty ló wà, why tó jẹ́ pé there's a cut off age? For example, stage wo ni ọmọdé máa ń wọ hijab tó bá ti ṣe nǹkan oṣù? Ó lè jẹ́ age 7, ó lè jẹ́ 8, ó lè jẹ́ 9, ó lè jẹ́ 10, ó lè jẹ́ 11, ó lè jẹ́ 13. Ẹ̀ ti gbé hijab lé wọn lórí. Wọ́n tún wá ní tó bá ti darúgbó náà, sorry, wọn ò ní láti wọ hijab. So ibẹ̀ yẹn ni mò ń gbé lọ initially. So tẹ́ bá lè bá wa ka àyà yìí, ká tú, ká confirm bóyá nǹkan tí mò ń sọ ṣé òótọ́ ni àbí irọ́ ni. Ẹ ṣé.
Ẹ dákun, sí súrà wo lélẹ̀? Mo ní láti mọ̀.
Quran 20 2460, Surah An-Nur 60.
Ok, Suratu Nur àbí?
Yeah. Surah and ṣé and ló wà ń bẹ̀ yẹn? Ẹni sọ̀rọ̀ Surah to An-Nur, yeah, Surah to Nur.
Suratu Nur ni náà.
Ẹ bá 60 àbí?
Yeah.
Ẹ jọ̀ọ́, mo ń bọ̀ o.
Gbogbo ilé àti ìdè 1 million látẹ̀kan. Wow, this is crazy. We only have 343 shares out of 1,700 people. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé energy, ẹ bá wa gbé Sunday.
Yunifásitì lọ́wọ́ báyìí. Ẹ̀hẹ́n, mo ti rí ọ̀dà kúrò náà lélẹ̀. Naam. Wal-qawaidu minan nisa. Ṣé ń gbọ́ mi?
Yẹn máa tún Yorùbá jọ.
Wal-qawaidu minan nisa qa'adna anil haidi wal walad likibarihinna allati la yarjuna nikahan falaysa alayhinna junahun an yada'na thiyabahunna minal jilbab warida wal qinaha fawqa al-kimar ghayra mutabarrijatin bizina.
Ó yẹ ẹ tún Yorùbá.
Naam. Èyí tí bá ti ṣe kò sí náà bí ni o, mò ń wo torchlight, mo fi ń wo tafsiri.
No, ẹ má tí wo tafsiri fún wa. Ẹ sọ, ẹ mọ̀ pé ẹ ṣe ká Lárúbáwá nísìn. I'm pretty sure most of us táwa ń bíbá kì í ṣèdè wa, ṣe get? So ẹ máa tú, tẹ bá sọ pé la cream kìnìkan kìnìkan, Ali went to school, Ali lọ sí school, ẹ máa kà á, kẹ máa tú word for word, ẹ jọ.
Wal-qawaidu minan nisa, àwọn tó ti
Because èmi sì máa gbé tafsir wá síta, ṣe understand? I'm still gonna bring the tafsir because èmi kọ́ ni máa ṣàlàyé ẹ̀, àwọn scholars yín ló máa ṣàlàyé ẹ̀, ṣe get? Ẹ kàn sọ nǹkan tí àyà yẹn sọ ní Lárúbáwá.
Àwọn tó ti dàgbà nínú àwọn obìnrin tó já sí pé ní wọn à lè marry mọ́, wọn à retí marriage mọ́.
Ẹ get, Mr. Muhibila, ẹ máa kà á kẹ, ok, ẹ imagine pé English yẹn ni mò ń kà, ẹ máa kà á ní Lárúbáwá kẹ máa tú.
Nikaha, àtàwọn tó ti dàgbà nínú àwọn obìnrin tí wọn ràn kàn pé àwọn fẹ́ ní ọkọ mọ́, falaysa alayhinna junahun, kò sí ẹ̀ṣẹ̀ fún wọn. Ṣé ń gbọ́ mi?
Gbọ́.
Kò sí ẹ̀ṣẹ̀ fún wọn an yada'na thiyabahunna. Hello.
Mo ń gbọ́ ẹ too now.
Kò sí ẹ̀ṣẹ̀ fún wọn an yada'na thiyabahunna, pé kí wọ́n má lo jìlìbáàbù wọn àti rìdáwù wàlkínà, èyí tí wọ́n máa ń lò lékè kìmáàrù, torí kìmáàrù àfi máa ń borí ni, èyí tí wọ́n máa ń lò lékè kìmáàrù. Ó ní kò sẹ́ṣẹ̀ fún wọn tó bá jẹ́ pé àwọn obìnrin tọ́já sí wípé ní wọ́n ti dàgbà, wọn lè lọ́kọ mọ́, jìlìbáàbù kò ń sọ̀rọ̀ àwọn èèyàn fún wọn. Gẹ́rì
Wá ṣé mo lè ṣé mo lè bí reason why? Because now kíní yẹn ó ti ń sound suspicious fún mi because ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, because ìgbà tí mo bí àáfàá oníkùrán ní pé àwọn Yorùbá dressing kìnìkan kìnìkan, but ṣé rí pé cut off stage yìí wà? So to me, ó dàbẹ̀ ni pé Allah ó fẹ́ cover, because you know it gets to a stage ṣe pé àwọn obìnrin a máa age faster than men. That's the fact, that's the truth, right? So during our prime, during our youth, ó fẹ́ ká bo ara wa. So tá bá ti wá dàgbà, àwa need láti manipulation nìyẹn. Now Allah is sucking the youth out of the women by making them cover in jilbab and hijab, but tó bá ti wá dàgbà tí wọn expect láti lóyún mọ́, tí wọ́n ti mi fẹ́ Ṣe get?
Ó normal. Nǹkan tẹ́ ń tú bẹ́ẹ̀ náà ni, kò ń ṣe pé ẹ̀ ń rò ó, bó ṣe rí náà nìyẹn. Obìnrin tó ti dàgbà.
Manipulator. Ẹ wo gbogbo àwọn Yorùbá ladies, ẹ lọ bọ́ ìjáàbí yín lálẹ́ yìí.
Ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ fún yín.
Ẹ bá ti dé 60, ẹ máa
Wọ́n ti dàgbà already. Tí wọ́n bá ti dàgbà, kí ló tún kù? Kí ló ń bò mọ́? Ọkọ wo ló ń wá? Ọkọ wo ló ń lé mọ́? Ẹni tó obìnrin tó ti dàgbà.
Ah, a ti mọ nǹkan tí ìjáàbí yẹn jẹ́ wà fún. Tí gbogbo yẹn think about
Òun náà ni nǹkan tó wà fún náà nìyẹn, just to protect the women. Ṣèbí tí mo kà nínú verse yẹn fún yín náà nìyẹn.
It's a lie. Me, I no go I go enjoy my youth well well.
Àfáà yẹn, hold on now, ẹ jẹ́ kí Mùsùlùmí
Wọ́n fẹ́ suck youth wa. They want to take away your prime. Ẹ máa lọ bọ hijab tí ẹ wà bẹ. You know who told you some men don't like older women? Ṣé Anobi ò fẹ́ sugar mommy? Anobi ò fẹ́ sugar mommy at the age of 25? Some men like older women. Some older women can even look younger than some women that are younger than them. Kí lẹ̀ sọ?
Bí èmi
What are you saying, bro?
Bí èmi sẹ́, àgbàlagbà ni mo like ju ọmọ kéékèèké lọ.
Exactly. Ṣèbánu bí náà fẹ́ somebody at the age of 25 tí Khadija dé 40. Ṣé kò fẹ́? So ẹrù nǹkan tẹ̀ ń sọ, manipulation ní kìíní àfa, ó ti clear. Muslim ladies, ẹ jọ, shake your bum bum and take off your hijab.
Àwọn sọ pé káwọn yẹn ẹ ní káwọn yẹn.
Ẹ má waste youth yín, look nice, do your hair. Wọ́n ní pé kẹ́ má ṣe extension, wọ́n ní pé kẹ́ má wọ perfume, wọ́n ní pé ẹni tó bá ti lo perfume nínú Islam pé aṣáwó ni, olóṣó ni. Ladies, ẹ wo, ẹ lọ ra perfume jọ, enjoy your life, enjoy. You only got one life, baby. Forget this Allah. Ṣẹ́rí manipulation tó wà nínú àyà yìí, ah, ó dùn mí.
Ẹ bá jọ question mi, ẹ máa bá mi dáhùn ẹ, àbẹ́ ẹ̀ tí ẹ̀ tí jẹ́ ń béèrè ẹni.
Ẹ wọ̀ yín tẹ́ ti lulẹ̀ already, ẹ kúkú pa mic àbí kẹ́ pa data kẹ́ sá lọ. Èmi mo ti.
Àfà, èmi ní ìbéèrè fún èèyàn.
So èmi béèrè fún mi, ẹ jẹ́ kémi béèrè nǹkan kan.
Àfà, èmi ní ìbéèrè
No, ẹ yẹ kí àfa yẹ béèrè ìbéèrè yín. Mo lè sọ fún yín.
Ìbéèrè tí mo kàn fẹ́ béèrè ni pé
Ẹ ṣe sùúrù sà. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ Islam là ń sọ, so tó bá yẹ pé nǹkan tá a lè dá yín lóhùn, a máa dá yín lóhùn, but tí ó bá kí ń dáhùn, a máa rí fa yín láti lè dáhùn. Ó yẹ béèrè.
Èmi kàn fẹ́ béèrè pé kí ni màá fi evidence wo màá fi mọ̀ pé nǹkan tẹ̀yin sọ pé òun ni ká máa sìn yẹn, òun gangan ni? Kí ni evidence wo ni màá fi mọ̀? Ó kàn tí mo kàn nídìí ni.
Alright, ẹ ṣe. Ẹ tẹ́ bá wò wá látàárọ̀, a ever sọ fún yàn kankan pé kán lọ máa sìn kìnìún kan, a ò sọ rí bí kò ṣẹlẹ̀ rí wípé ẹ̀yin èèyàn nǹkan tá à ń jẹ́ kó yé àwọn èèyàn ni pé àṣà àti ìṣe àwọn ọmọ Lárúbáwá òun ni Islam. Àwa náà a ní àṣà àti ìṣe tọ̀dọ̀ tiwa. Allah tí wọ́n gbé wá fún wa, tí wọ́n pè ní Ọlọ́run fún wa, Allah yẹn ò kì í ṣe Ọlọ́run Olódùmarè, ère lásán ni. Ọlọ́run Olódùmarè ò lẹ́sìn. Ìfẹ́ ni Ọlọ́run Olódùmarè, ìkórìíra ni Allah.
Ibo ni màá ti rí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí?
Ẹ jẹ́ kí n délẹ̀ sà. Àwa ò nídìí ìwé, common sense. Ọlọ́run fún wa ní brain ní àfà. Ọlọ́run tó ṣẹ̀dá wa kò ní kèfèrí. Tẹ́ bá wo Allah, ó ní kèfèrí. Àwọn mùsùlùmí nìkan ni ó dá. Àwọn wo dẹ̀ ni mùsùlùmí? Àwọn ọmọ Lárúbáwá. Àmọ́ kẹ́ ẹ tó lọ máa jẹ́ kẹ́ ẹ ka kíní kan mú ẹ dárúkọ àwọn ọmọ Lárúbáwá, kẹ́ ẹ lè mọ̀ pé àwọn ọmọ Lárúbáwá ní kèfèrí. Ẹ jọ̀ọ́, bá mi gbé Mishkat Alimasabi 119 wá kí àfa kà ní Arabic. Mishkat Alimasabi 119, kí àfa lè understand.
Ẹ jẹ́ má bínú, mi ká mi ká mi ṣáà tẹ fẹ́ gbé wá
So ẹ ó dà wọn ẹgbẹ́ English ẹ̀ síbẹ̀ nígbà yẹn yàwá kà. So bí mo yẹn ń sọ lọ, Allah yẹn kò kí ń ṣe Ọlọ́run ṣe get. Ọlọ́run tó dá wa, ìfẹ́ ni, Kò ní kèfèrí. Tójò bá ń rọ̀ sí, ó máa rọ̀ sórí everybody. Tó wáyé pé lóòótọ́ Allah òun lọ́lọ́run ni, orí mùsùlùmí nìkan ló yẹ kójò rọ̀ sí, toró ní kèfèrí. Tẹ́ bá wọnú Quran, ṣe ló ń sọ pé kẹ́yìn mùsùlùmí máa gbógun ti àwọn tí ò kí ń ṣe mùsùlùmí.
Ah, níbo ló ti sọ bẹ́ẹ̀?
Wọ́n máa gbé wá fún yẹn, má worry.
Máa gbé wá fún yín.
Iṣẹ́ ẹkú òun ni Allah máa ń rán. Ìkórìíra ni Allah. Allah ò nífẹ̀ẹ́ èèyàn. Kò dẹ̀ síbi kankan ní Quran tó pẹ̀yìn mùsùlùmí láṣẹ pé kẹ́ ẹ lọ tún ayé ṣe àbí kẹ́ ẹ lọ ba ayé jẹ́. So ọpọlọ tiwa ló ń ṣiṣẹ́, ló ń jẹ́ ká mọ̀ pé Allah wọ́n kàn wá fi ba ayé wa jẹ́ ni. So aya tí mo ní kàn gbé wá fún yín ní ìyẹn àdìtì yìí bọ̀, ó yà mí lẹ́nu sọ pé ẹ ò ní kà á. Nǹkan tó wà nú àdìtì yìí in summary, òun ni pé gbogbo ẹ̀yin dúdú pátápátá, ẹ̀yin tẹ́ irú ẹ̀yin tẹ́ ló ń ṣe àṣà alárúbáwá yìí, gbogbo yín, Allah náà máa dà yín sínú iná. Kò sí nǹkan tẹ́ ẹ bá kírun kó rí yín jẹ mọ́lẹ̀, ẹ bá gbààwẹ̀ kẹ́ ẹ ní ọ́sà.
Bàbá, ẹ jẹ́ àká.
Ẹ ok, ẹ kà. Big Joe ṣe wà ń bẹ̀.
Ẹ jẹ́ àká síta.
Wọ́n wà active.
Okay.
100%.
Ah ah, Big Joe's. Ah, I like to hear that. It's in ginger, be active, baby. All right. So Mishkat Al Masabi 119. Only Abu Dauda reported God's messenger as saying,
Wọ́n ní Abu Dauda ó gbé wá wípé Rasulullah sálàlẹ̀ wàhálà ó sọ wípé
God created Adam.
Wọ́n ní Allah subhanahu wàhálà ó dá Ádámù o.
When he created him, he struck his right shoulder
Nígbà tó dá Ádámù, ó wá gbá ọwọ́ ọ̀tún ẹ̀ ọ̀tún
and brought forth his offspring white like small ants.
Ó mú àwọn ọmọ jáde, àwọn ọmọ tó kéré bí èèrà tó funfun.
And he struck his left shoulder and brought forth offspring black as though they were charcoal.
Ó ní ó tún wá gbá apá òsì Ádámù, ó ní ó wá mú àwọn ọmọ ẹ̀ jáde, àwọn tó dúdú bíi èédú.
Then he said to the party on the right side, "To paradise, and I do not care."
Ó wá sọ fún àwọn ọmọ Ádámù èyí tó wà ní apá ọ̀tún, ó ní ẹ̀yin, àlùjọ́nà ní titi yín, mi ì dẹ̀ gbọ́ pá, mi ì gbọ́ po.
Then he said to the party on his left shoulder, "To hell, and I do not care."
Ó wá sọ fún àwọn ọmọ Ádámù, àwọn ọmọ tó wà lápá òsì, ó ní pé ẹ̀yin, inú iná ni mo dá yín sí, ẹ̀yin dúdú bírú àáfàá oníkùránì, àwọn ọmọ Saudi, àwọn Egypt, gbogbo wọn tán dúdú yẹn, ó ní kẹ́ máa lọ sínú iná o. Ó lóun dẹ̀ gbọ́ pá, òun gbọ́ po, òun ti di àṣàkẹ́, wọ́n ti gé òun létí lọ.
Mashallah.
So òun náà kà fún yín, àáfà. Gbogbo mùsùlùmí, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ dúdú ni ọ, torí àwọn ọmọ lárúbáwá gangan ni mùsùlùmí. Àṣà aláṣà lẹ́ ń ṣe. Gbogbo yín pátápátá tẹ́ ń ṣe àṣà lárúbáwá yìí, kò sí bẹ́ẹ̀ ṣe kírun tó, ẹ bá kírun jáwọ́ lọ dey play ní inú iná nílé yín. Ṣe get gbogbo àwọn kinní tó ń sọ àwọn ọmọ lárúbáwá yẹn, rí bó ṣe máa ń fìyà jẹ àwọn dúdú lọ́dọ̀ wọn, tó máa fipá bá wọn sùn, tó máa lù wọ́n lùkùrù, tó máa yàgbẹ́ sí wọn lẹ́nu. Allah ti sọ pé wọn kò sí nǹkan tó wọn bá ṣe, àlùjọ náà lọ́ máa wọ̀. Kí wàá lẹ́ ń dààmú ra yín fún? Àṣà aláṣà lẹ́ ń ṣe, nǹkan ní nǹkan lẹ́ ń ṣe. Wọ́n kàn máa ń fi Islam pa kádàrá yàn dání.
Ẹ jọ̀ọ́, ibi tẹ́ sọ pé Allah ti sọ pé kí àwọn mùsùlùmí lọ máa gbógun ti àwọn èèyàn yẹn ni mo fẹ́.
Alright, mọ́mí ọkọ̀
Ms, ẹni ká gbé àdìtì kan wá lẹ́ẹ̀kan nípa Allah, ṣé ká kọ́kọ́ kà yẹn ká tó lọ bẹ̀rẹ̀ yẹn?
Ẹ ṣe sùúrù.
Okay.
Mọ́mí ọ̀fọ́ kùfà wọ́n ní kẹ́ gbé.
Yes, Baba. 9:29, I think is very perfect.
Ẹ gbé wá fún ẹ gbé wá.
Okay.
Àáfà ti gbà ní èyí tá a gbé wá yẹn pé àwọn máa jóná. So the other one yẹn náà ṣì ń wò pé ah, pé jẹ́ nìyẹn. Gbogbo àwọn mùsùlùmí, gbogbo ẹ̀yin mùsùlùmí ayélujára kan máa ń wò, kan máa ń rẹ́rìn-ín ọ̀nà máa kí wọ́n ṣàṣìdànù. Ẹ kàn ṣe, ẹ kàn rúdì sẹ́yìn sókè fún Allah. Allah olúwa ilé kàbá àwọn ọmọ lárúbáwá, kò ní nǹkan kan ṣe. Ẹyọ tẹ bá ti àáfà tó bá wà níbẹ̀, Mr Malik, ó dà pé ẹ̀ lè máa attend sẹ́yìn yẹn, kó má dà pé ẹ wà níbẹ̀ yẹn, ẹ àwọn àáfà àwọn kan ò tiẹ̀.
Yeah, after this, Mr. Malik, tí any afa bá ti wá ilé attend to wọn, èmi á pause for a bit. Now, this is Surah Al-Tawbah. Alpha oní Quran. Ṣé ní Quran yín bẹ̀? Kẹ́ ṣí Surah Al-Tawbah.
Ó wà.
Aya number 29.
Mo ti rí ilé ìtẹ̀gbé sójú screen.
Okay. Ṣé máa kà bí kàkà?
Ó ní qatilu alladhina la yu'minuna billahi, àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, ẹ bá wọn jà.
Allah, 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 Allah.
Ok, ó dáa. Àwọn tí wọ́n gba Allah gbọ́, bó tiẹ̀ já sí pé Ọlọ́run yẹn mi sì dúró lé lórí Ọlọ́run nítorí pé mo ní èdè tèmi.
Allah sà, ẹ continue, ẹ má waste time, àáfà, ẹ jọ.
So qatilu
Sọ kìíní ẹ̀, I will get Etolaye to play that video of Alpha tó ṣe play tán nísìnyí. Ẹ ti sọ pé
No, bàbá yẹn, àwọn ń sọ tí wọ́n ní orí bí nǹkan ṣe máa ń yàtọ̀.
No, wọn ò sọ títí wọn ẹ lè translate orúkọ.
Ọlọ́run dá mi, ó fún mi lédè tèmi, ṣe wọ́n ní orúkọ tí màá fi pe Ọlọ́run lédè tèmi.
Ẹ lè translate orúkọ ẹ lè translate orúkọ. Tó bá jẹ́ Kẹ́mi lórúkọ mi, tí n bá dé China, Kẹ́mi yẹn ó sì máa jẹ́ Kẹ́mi, because gbogbo Alquran tèmi ti ṣí ká, ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo ti ṣí Spanish Quran, Allah yẹn lọ́ ṣì nǹkan sí.
Spanish, wọ́n lè spell ẹ̀ bí ALA o, but tẹ́ bá wo France, Allah, Allah ló ṣe nǹkan sí every Quran. Ẹ lọ check Italian.
No, mo ní language tèmi, so mo lè fi orúkọ Ọlọ́run yẹn.
Allah is Allah. Wọn Even nínú Al-Quran wọ́n sọ Ọlọ́run.
Ok, kí ló ta wá fi ń translate? Kí ló ta fi wá ń translate àwọn verses sí Yorùbá?
Nínú Yorùbá Nínú Yorùbá Quran, wọ́n sọ Ọlọ́run, wọ́n sọ
Kí ló ta translate ẹ̀?
Ẹ jẹ́ kí n béèrè béèrè kan lọ́wọ́
Olódùmarè. Allahu ló sọ, is Allah.
Nǹkan Ẹ lẹ́ẹ̀kan sí mọ̀ ń bọ̀ ìta yẹn, wọ́n sọ pé kí ló ta fi ń translate nǹkan tá a bá ní táwọn tí àwọn ẹlòmíín ní náà máa ń translate.
Àfà.
Kí là ń pe kíní lọ́dọ̀ wa, kí ló ń pe kíní lọ́dọ̀ yín, la fi ń translate. Now, Ọlọ́run Lódùmarè àwa la ní, inú tradition wa ló wà. Arab tradition ọ̀tọ̀ ní nǹkan táwọn ní. Yorùbá tradition is different from Arab tradition. Ṣe I understand? Àwọn yẹn, they are two different things. Ṣe I understand? Allah làwọn gbé wá, Ọlọ́run Lódùmarè làwa ní. Nílẹ̀ Yorùbá, àwa nígbàgbọ́ pé Ifá ni ohun Ọlọ́run Lódùmarè, Kùránì ni ohun Allah, kò jọra wọn. Nílẹ̀ Yorùbá, gbà pé Ọlọ́run Lódùmarè ibi gbogbo ló wà. Lọ́dọ̀ àwọn Lárúbáwá, Kàábà ni Allah wà. Ṣe rí pé kò ṣe rí pé ṣe rí pé kò jọra wọn?
Wọ́n sọ pé Kaaba ló wà o. Wọ́n sọ pé Kaaba ló wà o.
Ẹ tún ẹ ṣe ẹ láìkẹ́ ẹ tí a máa báyàn jiyàn bá a ṣe ń bá
Ẹ bá dẹ̀ ó dẹ̀ fún mi lẹ́fídẹ́ǹsì ibi táwọn Lárúbá sọ pé Kaaba lọ́lọ́run wà.
Bá a ṣe ń mú kan wálẹ̀ ń ṣe nǹkan míì. Ó dà, máa fún yín evidence yẹn, ẹ̀ka ilé tó wà lókè láti ẹ̀ tí ìyanjú nǹkan ẹ̀ ń bọ́ síbòmíì.
Ẹ mú everything wá, ẹ kọ́kọ́ ṣe lè ná. Ó yá, ẹ jọ ẹ pronounce Allah.
Mo ti ń tú èlé lọ tẹ́lẹ̀, mo ti ń tú lọ kán tó stop yìí.
Yeah, I stop yín ni because you said Ọlọ́run, because ẹ jọ Alpha, ṣebí ẹ ní Yorùbá Quran, ẹ lọ ṣí, ẹ jọ ṣé ká wò ṣó sọ Ọlọ́run nínú ẹ̀. Tó bá sọ Ọlọ́run nínú ẹ̀, then yes, máa jẹ́ kẹ́ ẹ continue, but kò sọ bẹ́ẹ̀, Allahu ló sọ bẹ́ẹ̀.
A ní Mo sọ pé èmi sẹ́, èmi lè pe Allah lọ́lọ́run.
No problem, no problem.
Ṣèbí language ni mo ń sọ, ṣèbí èdè Yorùbá ni.
Ikra, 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 Ikra.
Naam. So qatilu allazina la yu'minuna billah. Ẹ bá àwọn tí wọ́n gbà, tí wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run, ẹ bá wọn jà.
Nínú Allah àṣà, ẹ má waste ẹ mi láì bẹ́ẹ̀ ń ṣe.
Ok. So ibi tẹ́ ti máa mọ̀ bó ti mọ́ mi lára ni ẹ̀mí ò tí ẹ̀ rántí gan nínú Allah.
Ẹ má gbogbo ọmọ Yorùbá pátápátá ló máa mọ̀, ló máa understand pa Allah ń ṣọlọ́run, wọ́n máa ń tẹnu mọ́.
Ẹ bá Ayọ̀ ayọ̀, wala bil yawmil akhir, tán dẹ̀ nígbàgbọ́ nípa ọjọ́ kẹyìn. Mo mọ̀ pé ibi tá a fẹ́ lò ń bẹ̀, ibi tá a fẹ́ lò náà ni pé kán bá wọn jà. Ok. So tí a bá rírú verse báyìí nínú Alukuran, ṣe rí, ọ̀tọ̀ ní kọ́tàlà, ọ̀tọ̀ ní kọ́tàlà.
Afa, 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 ẹ ṣe sùúrù, ẹ kà á tán, ẹ kà á látòkè délẹ̀ bẹ́ẹ̀ ṣe ń tún lọ yẹn, kẹ́ kà á tán kẹ́ tó bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má sọ pé a ti mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ ló ń bẹ̀. So ẹ kàn kà á tán báyẹn kẹ́ tó tẹ̀síwájú. So ká gbọ́ full meaning Arabic tẹ̀ ká yẹn. So ẹ ṣe.
That's mo fẹ́ wo àyà tí wọ́n gbé wá. Ṣé ti Suratu Nur ni? Ẹ bá
Suratul Tawbah ni.
Surah Surah At-Tawbah,
Tawbah.
That's chapter 9 nìyẹn, Quran chapter 9,
verse 29.
20 29.
Ẹ̀yin lẹni kí n prove ẹ̀ pé ká gbé àyà yẹn wá, àdẹ̀gbé wá.
So, okay, 27, 29. Okay.
Quran 9:29. Ó yá.
Àfa, ẹ má kánjú lè kéwù lẹ́wà.
Ó ní Ọ̀, kò sí wàhálà. Ó ní ẹ bá àwọn tí alẹ́kọ́tìlú alẹ́zínà la yu'minuna billah. A lè pè ní ẹ gbógun tàwọn tí wọn nígbàgbọ́ nínú Ọlọ́run. A lè pè ní ẹ bá àwọn tí wọn nígbàgbọ́ nínú kíní, ẹ bá wọn jà àtọjọ́ kẹyìn, àtàwọn tí wọn ṣe léèwọ̀ ẹni tí Ọlọ́run àtòjíṣẹ́ tí wọ́n ṣe léèwọ̀, àtàwọn tí wọ́n ṣe ẹ̀sìn òdodo nínú àwọn tá a fún ní tírà, ẹ gbógun tì wọ́n títí tí wọ́n fi máa fi ọwọ́ ara wọn san owó àzìn, títí wọ́n fi máa fọwọ́ ara wọn wàhùn sọ̀gìrún, tá máa dẹni yẹpẹrẹ, títí wọ́n fi surrender fún ara wọn, tá máa dẹni yẹpẹrẹ. That's the meaning.
Ṣé tí wọ́n máa surrender ni àbí tí wọ́n máa sanwó? Torí ọ̀rọ̀ yẹn kò clear.
Aljizya anyedin wahum sọ̀gìrún, tá máa dẹni yẹpẹrẹ, tá fi máa, how can I, tí tá bá fẹ́ tu nítumọ̀ nǹkan tó tí àyà yẹn try láti sọ ni pé tá máa fi ra táwọn náà fi surrender pé ok, a ṣe ẹbọ mọ́, a fẹ́ máa bá yín ṣe ẹ̀sìn.
No, rárá. Òótọ́ ni nǹkan tẹ́ sọ yẹn, ó wà nínú ètò Islam wípé
Ẹ̀hẹ́n, ibi tẹ́yìn kan fẹ́ sọ ni pé wọ́n máa san owó orí ara wọn tán fi máa dẹni yẹpẹrẹ. Ibi tẹ́yìn try láti lọ nìyẹn.
Ń bọ̀ tó wà, èyí tẹ́ sọ yẹn wà nínú ètò Islam, but kì í ṣe ìtumọ̀ verse eléyìí nìyẹn. So ìtumọ̀ verse eléyìí gangan ni pé títí wọ́n máa fi sanwó, so tí wọ́n máa fi san jizya, so wahum saghirun, tí wọ́n máa yẹpẹrẹ, wọ́n máa mú wá, wọ́n máa fi ọwọ́ ara wọn mú wá so that kán lè yẹpẹrẹ nígbà tí wọ́n bá ṣe bẹ́ẹ̀.
Eléyìí iṣẹ́ délé tá à ń sọ yìí gbọ́, àwọn tó ń bá ń bí síyáàkù ni síyáàkù la fi máa tú jẹ, what we call síyáàkù kàlám.
Bí ìtumọ̀ ẹ̀ nìyẹn, ẹ dé ah, ìtumọ̀ ẹ̀ nìyẹn àbí?
Ṣé kò sí nǹkan tó ń jẹ́ síyáàkù nínú kéwú ni?
Ṣé bí ìtumọ̀ ń ta kà ní sin lélẹ̀ ẹ dé nìyẹn, nǹkan tó máa ń dùn mí lọ́rọ̀ yìí nìyẹn. Ṣé bí ìtumọ̀ ẹ̀ nìyẹn lè?
Wọ́n ṣe bá máa ṣe gbogbo nǹkan náà kọ́ ni pé bá máa ṣe kọ́ lẹ̀, èèyàn náà máa mọ̀ pé this is what trying to say.
Rárá, ṣé bí ìtumọ̀ ẹ̀ àti ìsọ pé àti yín tẹ bá fẹ́ sọ pé báyìí ló ṣe rí, báyìí ni kò ṣe rí, àti ìsọ yẹn, a ṣe ń sọ kí ni ìtumọ̀ náà, kí ni ìtumọ̀ verse yẹn la ṣe ń sọ. Ẹ ti tú ṣé ìtumọ̀ ẹ̀ ni àbí kò ṣe ìtumọ̀ ẹ̀?
Ó dáa.
Ẹ kàn máa sọ pé àwọn ọmọ ilé kéwú yín, ẹ kàn máa dàrọ́ lẹ̀ rẹpẹrẹpẹ, máa gbé máa ẹnu dúdú yìí náà ní ṣá, kẹ ṣá máa dunu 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 dunu.
Ìtumọ̀ ẹ̀ ni. Ọ̀yá, tán fi máa san owó orí, tán máa dẹni yẹpẹrẹ.
Ẹ so ẹ dá question tán bí yín lóhùn.
Ìsanwó orí fún tani tala máa san fún Fúlàní eléyìí góró àbí?
Eléyìí, Eléyìí ń sọ̀rọ̀ ni.
Ṣé wọ́n ti dáhùn question yín? Ṣé aláṣọ ti dáhùn question yín báyìí àbí wọn dáhùn? Ṣé wọ́n ti fún yín nìkan tẹ́ fẹ́ àbọ̀n fún yín? Torí ẹ̀yin lè challenge wọn pé kán mú ibi tí Allah ti ní kán gbógun tàwọn tán bá ti ṣe mùsùlùmí wá. So fàkásí ṣókìlẹ̀.
Mo ní ta la máa sanwó yẹn fún? Ṣé bandit ni?
Question méjì ti wá báyìí, question méjì ní.
Ẹ ètò láyé.
Ètò láyé náà wọ̀rí.
Kẹ́ tó lọ yẹn jọ
Àáfà, a ti fún yín lẹ́rìí nǹkan tá a sọ fún yín. Ẹ rí ń bẹ̀, ó wà ń bẹ̀ àbí kò sí ń bẹ̀ sà?
Òun náà mo fẹ́ ṣàlàyé, má ṣàlàyé lórí mo ti rí àyà yẹn.
Ẹ àlàyé àwa mọ̀ pé máa ná láyè. Nǹkan tí mo fẹ́ bí yín, ó wà nù Quran wípé káwọn mùsùlùmí gbógun ti àwọn tí ò bá kí ń ṣe mùsùlùmí àbí kò sí ń bẹ̀ sà?
Bẹ́ẹ̀ ni, but ogun tán ní ká lọ máa gbé.
Ẹ dáhùn, ẹ dáhùn dáadáa sà. Bẹ́ẹ̀ ni ó wà ń bẹ̀.
Ó dáhùn.
Ẹ rárá, kò sí ń bẹ̀.
Ah, mo ti dáhùn, mo ní bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n
Ẹ máa kàn ẹ fi ó wà ń bẹ̀ sí.
Ó wà ń bẹ̀.
Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ni, ó wà ń bẹ̀. So tọ́lá àwọn kan máa sọ pé àwọn ms yẹn ìtukùtù náà máa ń tú o, ọmọ òun rè ẹ̀yin náà rí fúnra. Anything tá a bá sọ ń bì, a máa fún yín lẹ́rìí. Ṣe understand? Ẹ̀rí wà fẹ́ everything tá a bá ti sọ ń bì. Ó ti yé yín. Ẹ àlàyé tẹ̀yin wá fẹ́ ṣe yẹn, àwa ò kí ń gbọ́ àlàyé lẹ́nu àwọn àfà.
Ah, ó ti parí.
Nǹkan tá a máa gbọ́ ni ẹ fún wa ní Quran verse tàbí tafsir aya yìí, bóyá tó, because anything tẹ bá fẹ́ sọ, tá a bá allow yín kẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ tẹ sọ yẹn, ẹ máa fún wa lẹ́rìí ẹ̀ nínú ìwé ìsìláàmù. Ó ti yé yín. Ẹ̀hẹ́n, so bó ti jẹ́ nìyẹn. Tí ó bá wá ti sí ẹ̀rí nǹkan tẹ́ fẹ́ sọ, kò sọ̀rọ̀ lórí ẹ̀, à ń tẹ̀síwájú.
Ẹ̀rí tó wà níbẹ̀ ni pé kò ń ṣe eléyìí, ò sọ pé kì í ṣe ohun tó ń sọ ni pé kó lọ káàdá, kó lọ kó bọn, kó lọ bá wọn kọ́. This is just a language pé ọ̀nà tó tí wọn náà bá mọ̀ tó lè fi pe àwọn èèyàn ní àyà ìsìnkú pé ó ní kó lọ kó bọn, kó lọ káàdá.
Bá lò ṣé bọ́ǹbù ni?
Ó ní kó lọ yá wọn lẹ́kọ̀ọ́ náà ní ìdìrí. Ẹ má dá wọn lọ́wọ́.
Àwọn yòókù yìí wọ́n ti yà yà
Oh man, people are funny, man. Ẹ rò pé
Kí ni pé kó lò àfa, kí ni kó lò?
Sẹ́ni tó Kùránì tó sọ pé ẹni tó bá pa ẹ̀mí kan, ẹni tó bá pa ẹ̀mí kan tí òun ṣe ẹ̀mí
Ẹ̀mí mùsùlùmí ló ń sọ, ọ̀gá.
Ó ní ẹni tó bá pa ẹ̀mí kan, ó dà gẹ́gẹ́ bí ẹni tó pa gbogbo èèyàn ni.
Alẹ́mí mùsùlùmí.
Ṣé òun ló máa ń sọ pé kán lọ máa kógun jà àwọn èèyàn?
Ẹ̀mí mùsùlùmí.
Ìyẹn mùsùlùmí sí mùsùlùmí ni.
Rárá o, man qatala nafsan ló wí, man qatala nafsan, ẹ̀mí ẹni ẹ̀mí.
Ó yá, ẹ fi hàn wá. Kí ni àyà yẹn? Ẹ jágbe sórí screen because
Má jẹ́ tí ì lọ bẹ̀.
Suratul Maida.
Èmi ti ka àyà yẹn, àwọn ọmọ Israel ló ń bá sọ̀rọ̀, kì í ṣe àwọn mùsùlùmí.
Ah, ẹ man qatala nafsan.
Even verse yẹn kò ń ṣe, verse yẹn kì í ṣe Allah ló sọ.
Tọ́ ọ parí.
Àwọn Jew, nínú tradition àwọn Jew náà ti sọ̀rọ̀ yẹn.
Ló wà Bẹ́ẹ̀ ni wọ́n wá copy ẹ̀.
Ìwé kan ń pè ní
Wọ́n copy ẹ̀ nínú ṣé Talmud àbí mo ti gbàgbé ìwé yẹn, mi ìmọ̀ bóyá Talmud.
Talmud.
Ẹ kí sáré make announcement yìí. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wá, ìwé ẹ̀yin tẹ́ wá lọ ń ra Quran, tẹ́ ní Quran Yorùbá ńlé, Quran Yorùbá tẹ́ bá nílé, tẹ́ bá kà á, tó bá yẹ pé Ọlọ́run ni wọ́n kọ sínú ẹ̀, ẹ lọ dáná sun ọ. Àwọn fake Quran táwọn ọmọ Fúlàní Ìlọrin yẹn tí wọ́n kọ, òun ni Quran yẹn. Yorùbá Allah, òun ni Allahu. So tẹ́ bá fẹ́ wo Quran, ẹ lè wo ní quran.com, ẹ máa rí Yorùbá Quran náà ńbẹ̀. Ẹni Quran tẹ́ bá fẹ́ lọ rà ẹ tó jẹ́ Yorùbá, ẹ check ẹ, Allah, Allahu ló máa kọ sí. Yorùbá Allah, òun ni Allahu. Ibi tó bá ti kọ Ọlọ́run, ibi tó bá ti lo Ọlọ́run bẹ́ẹ̀, fake ni o, ẹ má rà o. Àwọn Fúlàní Ìlọrin yẹn tí wọ́n fẹ́ marginalize wa, tí wọ́n fẹ́ báyé wa jẹ́, tí wọ́n fẹ́ kó wa lẹ́rú, àwọn ló kọ Quran yẹn láti tàn wá. So ìyẹn kẹ́ lè máa mọ̀ pé Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, ère lásán ni. Yorùbá ẹ̀ ní Aláwù. Ṣàìtàn, Yorùbá ẹ̀ ní Ṣàìtọ́nì tàbí Sátánì, kò kí ń ṣèṣù. So tradition tọ̀dọ̀ tiwa ó yàtọ̀ sí Arab tradition. So kí àárín yẹn kó lè yé wa. If you have any other thing tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ àáfàá yẹn, jọ̀ọ́ ẹ béèrè lọ́wọ́ wọn tàbí ká
Mo fẹ́ kọ́ mo fẹ́ kọ́ yẹn, mo fẹ́ kọ́ ka àyà yẹn.
Mo jẹ́ fẹ́ sáré béèrè ìbéèrè kan.
Wọ́n ní pé tẹ bá pààyàn kìíní kan kìíní kan, ó yá, Ikra, Quran, Surah Al-Maida 32, ẹ̀ka kẹtù síta, ẹ ṣe. Ẹ ní any escape route lálẹ́ yìí, anywhere tẹ bá lọ, I'm there, wàláhì, wàláhì tàláhì. Ó yá, Ikra, ẹ̀ka kẹ bá wa tú bẹ ṣe ń kà, ẹ ṣe.
Mo fẹ́ gbọ́ this Quran chapter kí ni Israel náà? Hajj, Israel. Hud, Ibrahim, Nahal, Kaf, Mariam, Anbiya, Hajj, Mu'minun, Nur, Furqan, Shu'ara, Qasas, Ankabut. Ah, kí ló tí mi ò rí Israel?
Suratul Maida lélẹ́yìí náà.
Aha, okay, sorry.
Quran 5.
Quran chapter 5, verse 32. 32. Okay. 31, 32.
Yá, ó ní nítorí, ok, jẹ́ kí n ka Yorùbá yẹn nìkan ká má tún máa waste time. Ó ní nítorí ìyẹn, a sì ṣe é ní òfin fún àwọn ọmọ Ísírẹ́lì pé dájúdájú ẹnikẹ́ni tó bá pa ẹ̀mí èèyàn kan láì jẹ́ nítorí pípa ẹ̀mí èèyàn kan tàbí ṣíṣe ìbàjẹ́ kan lórí ilẹ̀, ó dàbí ẹni tó pa gbogbo èèyàn pátápátá. Ok, mo sure pé ibi tá a fẹ́, ibi tí ọ̀rọ̀ wà náà láti ni mo ti kà yẹn.
Ṣé ọmọ Ísírẹ́lì lẹ́yìn?
No, ṣé rí Quran, ṣé mo lè sọ̀rọ̀, ṣé mo lè ṣàlàyé? Torí ẹ máa tún ní kò kí n má lálàyé mi ń ṣọmọ Ísírẹ́lì. Ó yá, ṣé kí n ṣàlàyé?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ó yẹ ṣàlàyé, ó yà gbọ́ yín.
Now, àlàyé tó wà níbẹ̀ ni pé ṣé rí Alukur'an, ìwé yìí, ìwé, ṣé ìwé tẹ̀tí ẹ̀bìlì pọ́dọ̀ ẹnìkan ló ti wá? So kí ni mo wá fẹ́ sọ? Ẹni kò wá látọ̀dọ̀ ẹnìkan. It was sent to whole world ní Quran ń bá wí. So
Láàrin mi àti yín, ẹ máa gbọ́, láàrin mi àti yín, ibo ló ti wá?
Ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá.
Ọlọ́run èwo? Allah?
Ọlọ́run tó dá wa.
Ẹ̀ẹ́dẹ̀ ń kọ́.
Allah tó dá wa.
You are making another claim, Mr. Alpha. Ẹ just stay on this one now. According sí nǹkan tẹ́ ẹ sọ, nǹkan tẹ́ ẹ kà, ṣé àwọn ọmọ Israel ló ń bá sọ̀rọ̀ bíbá? Yes or no? Let's move on.
Nǹkan tí same thing náà ni tí mo sọ fún yín. Ṣe rí Kùránì tó bá ń bá àwọn, tí Kùránì bá ń bá àwọn kan wí.
Ṣé kọ́ nìyẹn, Alpha, ẹ jọ̀ọ́? Ṣé àwọn ọmọ Israel ló ń bá sọ̀rọ̀?
A ṣe lófin fáwọn ọmọ Ísírẹ́lì pé dájúdájú ẹnikẹ́ni tòun ti bẹ́ẹ̀ náà, báwo báwa náà ṣe wà yìí, òun lọ àwa náà ló ń bá wí, torí pé wọ́n rán gbogbo àwọn kinní tó ti ṣẹlẹ̀, gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ kó tó di pa ànábì dé, gbogbo àwọn kinní wọ́n compile sínú Alukur'an.
Alpha, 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 ẹ ní sùúrù.
So ṣèbí èèyàn làwọn èèyàn náà, èèyàn náà dẹ̀ làwa náà.
Ẹ bá wa ka 33, ẹ ka next ayah down, ẹ jọ̀ọ́, Ikra, ẹ kà ń Yorùbá. Ẹ kúkú kà ń Yorùbá sọ̀dọ̀ àtàrà tètè, ẹ ṣé.
Naam, ẹhẹ́n. So ó ní ẹ̀san àwọn tó ń gbógun ti Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀.
Allah, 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 please.
Okay. Nǹkan tẹ́mi rí níbi tẹ́mi ń kà nìyẹn.
Allah.
Ẹ̀san àwọn tó ń gbógun ti Allah àtòjíṣẹ́ rẹ̀ tán dẹ̀ ń ṣèbàjẹ́ lórí ilẹ̀ ni pé kẹ́ ẹ pa wọ́n, tàbí kẹ́ ẹ kàn wọ́n mọ́gi àgbélébùú, tàbí kẹ́ ẹ gé ọwọ́ wọn àtẹsẹ̀ wọn nípa sípayọ, tàbí kẹ́ ẹ lé wọn kúrò nínú ìlú. Ìyẹn ní yẹpẹrẹ fún wọn nílé ayé, ìyà ńlá dẹ̀ tún wà fún wọn lọ́dọ̀ Ọlọ́run.
Hashtag everybody, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe #Faktuluhu. Honestly, ká ní pé word yẹn ò wá so violent ni mo, I like the way it sounds in my ear. Ṣé get me? Like action yẹn o, but the word faktuluhu, mo kàn like bó ṣe sound in my ears. Ẹ bá wa ṣe #faktuluhu. Oh, I love it.
Astaghfirullah.
Ẹ̀sìn wa sọ pé ká pa á.
Masha Allah.
Ìbéèrè, question ló wà ló lábẹ́ ẹ̀: kí ló dé tó ń gbógun tọ Ọlọ́run àtàwọn òjíṣẹ́ Ọlọ́run?
How can I wage war against an invisible deity? How? How can, for example, me nísìn, báwo mo ṣe lè wage war against the person that created me? Kún fire kún. Ẹni tó lè sọ pé ó yá, pa parẹ́ right now, máa parẹ́. How can I wage war against something like that? It's like me going to fight a lion.
Ayé ó possible.
And afa, ẹ hold on, last warning now. Tẹ́ ẹ bá lè lo Allah láti bá wa sọ̀rọ̀, a máa drop yín. Last warning.
Ó ti mi ń gbàgbé ni, mò ń gbàgbé ni, mo lè lò ó gbàgbé pé nǹkan tẹ̀yìn fẹ́ ni I can use the word, but mò ń gbàgbé nǹkan tó ti mọ́ mi lẹ́nu.
Allah. Ẹ má gbàgbé mọ́, ẹ má gbàgbé mọ́. Báyìí pé ẹ̀ ń sọ kálẹ̀ ń sọ níbi tẹ́ pé tẹ́ bá ti sọ, ẹ máa san fan, ó máa ring létí pé à, mo fẹ́ san fan, mo fẹ́ san fan. So last warning, ẹ má lo Ọlọ́run mọ́.
Wọ́n wọ́n gbàgbé Big Joes, Big Joes, wọ́n gbàgbé ní lóòótọ́, àfa ò fi ṣèkà.
Ó ti mọ́ mi lára.
Ẹ rí pé báyẹn ń correct wọn, wọ́n ń change ẹ̀. So ká ní àwọn ilé tí kún yẹn ni a máa ti mọ̀, àwọn yẹn ò ní change, àwọn yẹn á máa yarí bọ̀ àfa.
Understand, because àwọn Christian náà máa ń ṣe, Ọlọ́run náà la máa ń pe gbogbo mo rántí, you understand? So I get it. Anyway, now ṣe ti rí i pé mo wá ń bí nísìn, how can, báwo mo ṣe, irú action wo ló lè show pé mò ń wage war, mo fẹ́ jagun àbí mo ń ṣe nǹkan kan pẹ̀lú Allah? Ẹ fún wa l'example.
Ah, ó wà dáadáa. Téèyàn bá ṣe wà láyé sí, tí n bá ń bú Ọlọ́run tí mo mọ̀ pé ah, mo gbà pé Allah ló dá mi, tí n bá wá ń bú, mò ń kógun jẹ. Tí n bá ń bú àwọn tí wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ Allah, ṣe mọ̀ pé Allah ló rán wọn? Ẹ̀hẹ́n, so definitely Allah yẹn ni mò ń wá sí.
So Alpha, ṣé Allah ò lè defend ara ẹ̀ ni? Ṣé get? Because tí n bá bú Mr. Malik nísìn, Mr. Malik kò ní wá pé ọmọọba kó wá defend ara wọn. He will defend himself. So wọ́n bí, why does Allah need human being to defend them? Why he cannot do himself?
I can give you a close example. Tẹ́ ẹ bá bú daddy mi ń sìn, mi ní lọ lé daddy mi kọ́ ló máa wá strike. I will strike myself. Kí ló dé tí daddy mi ò fi wá? Kí n wá sọ pé kí ló dé ọmọ yìí
No, but you cannot compare Allah to your dad because you can see your dad, you can smell your dad, you can talk to your dad, you go out with your dad. Ẹ lè compare relationship with a human being with a invisible deity. Ah, that's a false comparison. Yes, very, very weak comparison. Ṣé get? It's like comparing a Mercedes to a 1977 Volkswagen. You understand? So please, ẹ má ṣe comparison here. Allah is not a deity that you see. Allah is not a deity that you hear. His words are already established in the Quran. Ṣé understand? Ìwé yẹn lẹ need, ìwé yẹn la dẹ̀ ń kà nísìn. So right now, Allah ló ń bá wa sọ̀rọ̀. So mo ń bi yín, do you not think Allah can fight for himself?
Why does he need his own nǹkan tó dá fúnra rẹ̀, tó sọ pé ó dá wọn o, the only reason tó dá wọn ni pé kó máa worship ẹ o, ò wá lè defend ara ẹ tó bá bú ẹ?
Ọlọ́run tóbi, Allah tóbi ju gbogbo yẹn lọ. Ah.
So why does Allah command you guys to buy each other?
Allah bọ́lẹ̀.
Alpha, ẹ dáhùn question mi, ẹ jẹ́ n repeat ẹ̀. Tó bá jẹ́ pé Allah tóbi ju gbogbo yẹn lọ, why is he commanding the ẹrús, àwọn creation titi ẹ̀, to buy each other? Why does Allah not want to do the dirty work himself?
Allah's wife kò tóbi ju kó rán àwọn èèyàn lọ kán lọ pa, àbí nǹkan tábà ń sọ kọ́ nìyẹn? Ó tóbi ju Ó tóbi ju kó defend ara ẹ̀ bọ̀, kò tóbi ju kó rán àwọn èèyàn lọ kán lọ para wọn, kán lọ bà tàwọn èèyàn jẹ́.
I don't get it.
Kò tóbi ju yẹn lọ.
Well, all right. Ẹ ṣé gan, thank you very much for the. Àbí nǹkan tí màá sọ náà nìyẹn. Because
Òyìnbó, àbá sóyìnbó tipátipá.
Ẹ kí ni mo wá fẹ́? Mo ti sọ lẹ́ẹ̀kan náà tẹ́lẹ̀.
Ẹ fi Alpha lẹ̀ náà, ẹ fi no Alpha no Alpha genuinely ẹni sọ̀rọ̀ ẹni
Mo ní I'm going to hang up now. Mo ti sọ lákọ̀ọ́kọ́. I've said it before. I said it earlier. I said I'm hanging up now. Mo rí pé ẹ̀gbọ́n ló jẹ́ kí n tún fẹ́ tún sọ.
Òyìnbó bòde lẹ́nu àfà.
No, ẹni sọ̀rọ̀ ẹ lè dáhùn question, yes or no. Tẹ́ bá lè dáhùn, ẹ já move on. Honestly, kò me I don't have any problem.
What's the question, please, now? What's the question, please?
Why does Allah, ẹ má bínú, ṣé mo lè sọ ní English? Why does Allah require his own creation and his own ẹrús to buy people on his behalf?
Anyone.
Why can't Allah do the dirty work himself? Kun fayakum, right? Be and it will be. That's Allah subhanahu wa ta'ala. Why can he not do it himself? Why does he require other human? Because tẹ́ bá wò Allah no, according to your theology, Allah ló dá Christian, Allah ló dá Jew, Allah ló dá kèfèrí bí èmi, Allah ló dá ẹni tó ń ṣe olóṣó lénìí, Allah ló ń dá everything. So why is he requiring us to? It's almost like bóyá mo bímọ mẹ́rin àbí márùn jọ, mo wá ní kíkan máa discipline kan kó para wọn, kó make sense, ṣe get? Allah is the creator. Mo ń bí yín nísìn for the last time. Why can't Allah do the dirty work himself?
Mo náà mo ti dáhùn, máa tún dáhùn sí. Òun ò lè ṣe torí pé ó tóbi jù wá lọ. Ṣebí òun ló dá wa, so àwa ara wa náà ló máa tì síra wa. Òun ló dá wa, òun ló tóbi jù wá lọ náà, àwa ara wa náà ló máa tì síra wa.
Ó tóbi jù yín lọ bọ̀ kò lè ṣe é. Ṣẹ́gbọ́n nǹkan tẹ́ ń sọ, that's a contradiction in statement now. Ẹ dẹ̀ Alpha, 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 ẹni sọ̀rọ̀, Alpha, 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 ẹ jọ.
No, there's no any contradict ara mi o.
Nǹkan tó máa ń dùn mí ni wípé tó bá ti di religion, it's almost like mo notice nǹkan, even the smartest of the smartest people, they have to lower their intellect, their brain, láti jẹ́ kí ẹ̀sìn yìí make sense. Imagine you throw your dignity, your logic àti reasoning yín out of the window just to make this religion make sense. Ẹ ń sọ wípé Allah tóbi jù wá lọ, kò lè ṣe é. That's a contradiction in statement, bro. Ẹ jọ̀ọ́ náà, ẹ máa ronú kínní. He's too big. He's too big for all that. He can't do it. Huh? Kun fire kum is too big for all that.
Ṣùgbọ́n Allah's wife ṣùgbọ́n tẹ́nìkan
Ẹni tó ṣe Adam and Eva is too big for all that. Ẹni tó bú Abu Lahab ní a whole surah is too big for all that.
Allah's wife Bí tí mo fẹ́ sọ nínú lọ nìyẹn. Ó lè sọ odidi verse kan kalẹ̀ fún àbúlà bí kò fi bu iṣẹ́ tí àbí network.
Ó wà bẹ́ẹ̀ o.
Mo ń ṣe network àbí ẹ mo rò pé Allah's wife mi fẹ́ cut wọn off pátápátá ni.
No, go ahead, Malik.
Ok, nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn. Mo fẹ́ fi àjásà sí náà ni pé Allah lè sọ verse kalẹ̀, ẹni tó lè sọ verse kalẹ̀ so pé kó máa bú àbílàbí kò tóbi ju kó gbé ebú ẹ mọ verse, odidi verse márùn sọ́tù Masad, ó sọ kalẹ̀ nítorí àbúlàbí nìkan láti fi bú àbúlàbí, nítorí pé àbúlàbí sọ pé tabban laka ya Muhammad, ìpè orí ẹ̀ dàrú rẹ̀ Muhammadu. Allah náà wá sọ verse kalẹ̀ láti wá fi bú. Allah lè gbìjà ara ẹ̀, ó lè gbé ebú, ó ti yé, ṣùgbọ́n ìyẹn ni ò lè ṣe. So yẹ pé ẹ̀ ń contradict ara yín.
A ṣe wá pé torí pé èèyàn gba ìsìn ẹ̀jẹ̀ àwa pa ohun tó ń gbọ́n kò lè ṣe gbogbo yẹn, ó tóbi ju gbogbo yẹn lọ. Ṣe bá ń kú ẹ̀ respond tọ́rọ̀ tí mò ń sọ, ṣe bá ń kú ta ló pa wọ́n.
Tẹ́nìkan nínú wa ń sìn, nínú àwọn tá à ń ṣe nǹkan tá à ń ṣe yìí sìn, àwa tá à ń sọ̀rọ̀, tá à ń tó àṣírí Kùránì, àdìsùn nǹkan kan yìí sìn. So tẹ́nì tí bá ṣẹlẹ̀ sí wa, kí lè believe yín? Ẹ máa believe pààlà ló ṣe nǹkan kan fún wa, àbí bẹ́ẹ̀ nìkan nu wa kàn sùn bóyá àní rí bẹ́ẹ̀ nìkan kan sùn jí mọ́.
Irọ́ o. Ìyẹn kọ́, ìyẹn kọ́ o. Kódà kéèyàn máa bú Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ àbí Allah jù bẹ́ẹ̀ lọ, kódà ó lè máa kọ́lé, kò yẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú
Kọ́ ló ṣe. No, ẹ mọ̀ pé ìbínú Allah wà, Allah lè bínú náà, ṣálà ò lè bínú ni. Shadidul iqab àbí kì í ṣe shadidul iqab? Ṣebí Shadidul iqab ni.
Ó ti dá.
Gbogbo ilé tí wọ́n De ọpọlọ wa mọ́ nìyẹn nípa pé tí nǹkan bá ṣẹlẹ̀ sí yàn, wọ́n máa ní pé Allah ni.
Ó ti dá sí wàhálà.
Tí nǹkan bá tètè bá ṣẹlẹ̀, wọ́n ní pé Allah ni.
But tó bá wá question Allah, wọ́n máa nípa Allah ò lè ṣe, Allah ní sùúrù, Allah ṣe kinní kan. Why? Ta ló ń pààyàn?
Allah ló ń pààyàn.
Ta ló ń jiyàn?
Ta ló ń jiyàn?
Yes.
Ah, kí lẹ kò yé mi, jíjìyàn yẹn ò yé mi. Ṣé ẹni tó ti kú tó tún jí dìde?
Ta ló ń pààyàn? Ta ló ń jiyàn? Question.
Allah ní sẹ́.
Òun ló ń pààyàn, àbí?
Ah, túláàsì.
Téèyàn bá kú ní ìsìnbà, ta ló pa?
Allah ló pa.
Ok, àwọn tí wọ́n pa ní Kwara, tán pa ní àwọn ìlú yẹn, ta ló pa wọ́n?
Ah, ah, ìbéèrè, this is a normal question tí ẹ̀yin náà Ẹ̀yin tẹ́ ń béèrè gan, ẹ̀yin náà mọ̀ pé question yẹn fi ń wáìnì mi.
Ẹ mọ̀.
Oh, this is so sad, man.
Ẹ̀yin fúnra yín tẹ́ ń béèrè náà mọ̀ pé wáìnì mi.
Ok mo bí pé ta ló ń pààyàn, ẹni pé Allah. Ok, àwọn tí wọ́n pa ní Kwara yẹn, tí wọ́n kú yẹn, ta ló pa wọ́n?
Allah ló pa wọ́n. Wáyé pé ìyẹn lẹ fẹ́ gbọ́.
Ẹ wo Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí o, wọ́n scam wa ni o. Ó ti yé yín, ẹ jí, wọ́n scam wa ni o. Ẹ̀hẹ́n, èmi nìyẹn o.
Ó ti wà nínú kádàrá wọn pé àwọn yẹn ló máa pa wọ́n ni, but pé ẹ̀mí èèyàn lọ, ọwọ́ Ọlọ́run, ọwọ́ Allah ni gbogbo ẹ̀mí wà.
Ta ló ń kádàrá ẹ̀dá?
But ẹnìkan ló máa ṣe sábàbí. Allah ò lè bọ́ọ̀lẹ̀ wá pààyàn.
Ta ló ń kádàrá ẹ̀dá? Ta ló ń kádàrá ẹ̀dá?
Allah ni.
So kádàrá tó fi pa wọ́n yẹn, ta ló fún wọn?
Allah ni. Bó ṣe Bó ṣe fẹ́ tiwọn nìyẹn.
Ta ló pa wọ́n? Ta ló wá pa wọ́n? Ta ló pa wọ́n?
Ṣùgbọ́n àwọn kan náà máa lò ẹnìkan, àwọn kan náà máa ṣe sábàbí yẹn náà.
Ẹni sùúrù, ta ló ẹni sùúrù, ta ló pa wọ́n?
Àwọn èèyàn ló pa wọ́n.
Allah kọ́ ló pa wọ́n mọ́?
Ah, ṣé bí Yorùbá ni mò ń sọ fún yín.
Gbogbo ilé tó yé yín bẹ́ẹ̀ lọ, ó yé yín. Ẹ̀hẹ́n. Tiwa ní pé ká sọ̀rọ̀ o, tẹ bá gbọ́ ẹ gbọ́, tẹ bá dẹ̀ gbọ́, car park at owner's risk ni o.
Èmi ti padà bí mo ti understand nǹkan tí ẹ̀ ń try láti sọ, because tẹ́lẹ̀ ìgbà tí mi wọ, bí mo ṣe já wọ kíní life, mo believe pé bóyá nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni pé ìṣẹ̀ṣe ni ojú ọ̀nà, but I think mo spot out nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé ẹ̀yin ò ẹ̀yin akàn wà lásán ni, kò sí pé ọ̀gá, kò sí Ọlọ́run kan, kò sí Allah kan, kò sí pé ẹnìkan kan dá wa, akàn wà, akàn lo brain wa.
Ṣé ṣé ẹ lè sọ pé right now, tí máa sọ pé Allah strike me, Allah strike me, Allah, Allah, ó yá, pa mí run right now, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀?
Láíláí, nǹkan kan ò ní ṣe yín.
So what's the point of this Allah if he cannot do anything?
Nǹkan kan ò lè ṣe yín because òun ṣèyàn is far beyond us, ó jì wá, ó jìnnà sí wa gan.
But mo ń bú every day now, ṣebí àwọn èèyàn máa ń sọ ẹ mọ̀ pé wọ́n máa ń ṣépè fún mi pé lanat kí ló máa ń pè kíní yẹn tó máa sọ pé lana to Allah, lanat Allah to you, lanat to Allah, ẹ̀hẹ́n.
Àní kódà kẹ́ máa ṣépè ẹ tún kódà ẹ tún máa wà òkè ẹni tí ò bú lọ. Lanatullah.
Mo dẹ̀ máa ń rẹ́rìn because kò ṣe nǹkan kan for the past 5 years.
Láíláí, kò sí nǹkan kan tó máa ṣe yín, kò sí nǹkan kan tó máa ṣe yín.
Why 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 Ṣé Allah ò lágbára ni?
Ó lágbára, ṣùgbọ́n ó jù wá lọ kọjá. Ẹ mọ̀ pé ẹni tí bá ti jù lọ.
Allah ò lágbára. Àfà.
Okay. MS Baba, ẹ jọ̀ọ́, one more question, sir. Now, Alpha, what about àwọn tó ń suffer ní Gaza, ní Palestine, tó pray, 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 táwọn Muslim ṣe wọ́n ṣàdúrà lórí comment section, "May Allah make it easy." Ṣé Allah ò lágbára ìyẹn náà láti stop nǹkan tó ń ṣẹlẹ̀? Yes or no?
Ó ní agbára ẹ̀, ṣùgbọ́n ó ti dá wa bó ṣe bí kádàrá wa, kádàrá ni ló ń ṣẹlẹ̀ lé wa lórí yẹn, so ó ti program just like a computer. Ṣe pé kọ̀ǹpútà ń sìn, tẹ bá béèrè lọ́wọ́ kọ̀ǹpútà pé 2 plus 2, 4 ló máa fún yín, torí pé 4 ni wọ́n program sínú ẹ̀.
Alpha, so Alpha, Alpha, Alpha. So does that mean wípé Allah cannot interfere with human? So does that mean pé bá ṣe wà yìí nísìn as creation, Allah does not interact with us? Ṣé nǹkan tẹ̀ ń sọ nìyẹn? Kò ń bá wa interact?
Ọ̀gá báwo ló ṣe ń láti pẹ̀lú wa? Ó ti dá wa already, ó ti tì wá síbẹ̀.
Ó ti fi okay. So àwọn tó bá ń sọ pé, "Ah, I pray to Allah for a car o, Allah got me a car. I pray to Allah o, Allah healed my father's cancer," are they lying? Because tó bá sọ pé Allah ò dá sí gbogbo humanity mọ́, ó ti dá yín, ó ti fi yín lẹ̀ until judgment day. So àwọn tó máa ń parọ́ yẹn pé Allah ṣe kinní, Allah ṣe nǹkan, are they lying?
Ìgbà náà láyìn o, wọn ò parọ́ rárá.
Ah, ẹ ti ń contradict ara yín. MS Baba, take over, take over. Ẹ ti ń contradict ara wọn.
Ìyẹn náà ti wà program.
Ẹ ń contradict ara yín. I have said it many times, Allah ò lè ṣe nǹkan kan. Allah, ẹni tí ó rí oore tó rò pé akíní kan, Allah kan ló ṣe. Èrè lásán ni. Allah kò lágbára kankan, kò lè wo nǹkan kan sàn, kò lè wo orí fífọ́, kò lè pa ẹ̀fọn, kò lè ṣe anything. Èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára jù lọ. You understand? Gbogbo kíní yẹn, yín kàn feel pé Allah ló ń ṣe kíní kan torí pé wọ́n kọ kíní kan sínú Quran. Irọ́ lásán ni gbogbo ẹ̀ ṣe get. So ẹ attend sí àfáà yìí ti try. Àfáà oní Quran, ẹ lè join wa lọ́la, ẹ ti gbìyànjú, ṣe get.
Alpha, ẹ jẹ́ fún àfà ní round of applause. Wọ́n ti try. Mo dẹ̀ like temperament wọn, very chill guy.
Ẹ mo rí pé irú àwọn àfáà tí Afẹ́ ilé wọn ò bú wa, ṣe get.
Alhamdulillah, alhamdulillah.
Ẹ bá rí ẹ̀yin ẹ rí pé àfáà ò gbé bú, àfáà dẹ̀ sọ̀rọ̀, àgbájọ kà á dẹ̀ fi ẹ̀rí àfi bára wa sọ̀rọ̀. Nǹkan tá a fẹ́ nìyẹn. A fẹ́ káwọn àfáà kan máa wá bí kan wá máa ṣépè pé nǹkan tẹ́ ń sọ yẹn kò rí bẹ́ẹ̀.